Ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, nítorí
Carry, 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 make I put another one. Come carry your load now.
Na manager pocket be this o. Na manager pocket be this o. Na manager pocket be this o.
Na only you dey here.
See as e be Oshofi.
Manager, why you come dey stay here?
Why you dey káàdì mi dàtọ̀ àwẹ̀? Káàdì mi nìyẹn o.
Ẹ dákun, mo fẹ́ lọ tọ́lẹ̀tì, tọ́lẹ̀tì.
Mo ní káàdì mi nìyẹn o, tẹ́lẹ̀ kò mọ̀ ọ́rẹ́ ni.
Ẹ máa pariwo náà.
Má pariwo báwo gbogbo
Ẹgbẹ́ sàn ìwọ ni manager wèrè. Why you come dey stay here?
No, never full, never full, never full, never full.
You go come back come fetch. You know say water no plenty.
I be dirty like you. Cause I no go visit your Banana Island.
Why you no dey use thing wey dey there?
Manager! Ẹ wọ pátá yìí.
No, I get wetin.
No, mo pẹ́ ẹ wọ pátá.
Abeg,
I no fit carry you.
I no come here come see.
Na dey beg.
I say I no come here come see.
Ah,
For here. Abeg, I no go. Who get this one? Make dem carry am.
Why you dey put leg? No fit get my leg.
Na abeg you.
Abeg, na my own I dey fetch.
Wetin happen be this one now?
Abeg, wetin happen?
Question. Na question dey ask.
Wetin happen?
You dey ask me question.
Nobody go fetch water for here.
Abeg, make me fetch water.
Wá, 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 wá. Ẹ.
Take your time o. Take your time o. You no see people for.
Bímbọ́! Bímbọ́!
You dey craze.
Bímbọ́!
Ẹ jọ̀ọ́ náà.
Bímbọ́!
No, no. Una blind when my sister come here, come use this baff take take you. Ẹyọ sẹ́yìn, ẹyọ sẹ́yìn, ẹyọ sẹ́yìn.
Na my baff be that o. Na my baff.
Say na dey craze. Abeg, hey,
Bímbọ́! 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 Ṣé orí ẹ yí ni? Ṣé o mọ̀ wípé àtòsí bí ni? Ṣé orí pé pápá káàkiri wà bẹ́ẹ̀ ni? Sórí ẹ yí ni?
Ṣé yóò fọwọ́ kàn mí sí wọ́wọ́wọ́wọ́wọ́ jọjọ yọ? Ẹ má fọwọ́ kàn mí o. Ẹ má fọwọ́ kàn mí o. Bí bẹ́ẹ̀ kọ́. Bí bẹ́ẹ̀ kọ́.
Bá fún yín gáìdì.
Àbẹ́ ẹ̀yà wò lè mọ́ tilẹ̀ ni? Bí o máa gbájú. Èmi náà bá ti ṣubú lè máa ti ṣubú rí. Ṣé ẹ ṣe rẹ ni?
Bàbá ẹ jẹ́ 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 gbẹ́nu òṣì yín dànù. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Eyín tẹ wá fọ òun ní kẹ́kọ̀ọ́ júmọ́ kẹ́ tó wá gbọ́dá láàárọ̀ kùtùkùtù ẹ̀ kúkú mọ fashion, old fashion. Kò sí.
Nobody go fetch water for here, na that one me I know.
Nnenna. Nnenna. Nnenna.
Kini?
Kpachara anya gị o.
Onwe ife ga-eme.
Kpachara anya gị.
Asị m na onwe ife ga-eme.
Ị ga-eti gị ife.
Dem no born you well.
You know say your own don dey try to I go teach you lesson.
Dem no born you well. Dem no born you well.
Wey you go learn, you dey craze. Dem don give you home training for house, I go train you. You dey mad.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tẹ́ gbélé orí táàpù yìí ó lágbára díẹ̀. Tí kinní ẹ táàpù yìí bá kán, èmi ò lówó tí màá dá o. Kẹ́ ẹ tó máa fi pàṣárà náà gé, pàṣárà náà gé o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o. Ta ni 3310?
Ìwọ 3310.
Mo rò pé ó rẹ̀ yín sá.
Orí yín, orí yín ò pé.
Ah, tẹ́ ẹ sẹ́nu gbọ̀n bí báàgì o, èmi lẹ́ bá wí pé ọlá ìpẹ́ ìjágbàlagbà ni o.
Jọ torí Ọlọ́run tó wà nílẹ̀ ikú kàn rárá. Orí pé ìwọ gbá mi lẹ́nu báyìí tó fi gbé mi lẹ́nu bẹ́ẹ̀ tó lè sọ̀rọ̀ sí èmi. Ìwọ sọ̀rọ̀ sí èmi. Èmi.
Na this shit wey dey your back.
Story.
I go deflate am.
Story.
You dey craze.
Ẹ wá, ẹ wá, ẹ wá, kúkú òbí. Ó dà pé wẹ́wẹ́ wẹ́wẹ́ tẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Tí bá kí gbogbo yín mọ́lẹ̀, máa ti lọ nà yín jù. As I dey so, me small but mighty. Me doyin doyan, I go kill all of you for this compound. See, ẹ̀gbọ́n mi ò lè já o, ṣùgbọ́n lọ́bùrò tó gbójúlé. Ẹ̀yin wèrè.
Ó ga jù, mi ò lábúrò òṣì, mi ò lábúrò àgbẹ̀.
Yes o,
small but mighty. Ẹ mọ̀ kó máa ṣe fún yín, máa kí gbogbo yín ni. A máa mú yín lẹ́yọ kọ̀ọ̀kan, máa nà yín tẹ́rù. Ẹ ṣàwèrè.
Hey, why she no go beat us? Shebi na so you dey beat am.
ATM o!
ATM lẹ́yìn kí ni mi?
ATM pa mí.
Sábà ń bọ̀ lọ.
Yeyeye! Ọmọ mi lè máa kú sí ọ. ATM.
Àṣọfà
ATM. Bóyá lè máa délé o. Ikú lè máa kú sí. ATM. Wèrè. ATM. ATM. ATM.
Blood of Jesus, blood of Jesus, blood of Jesus, blood of Jesus. Lórúkọ Jésù, gbogbo ogun èṣù kó wó, ogun èṣù kó wó, ogun èṣù kó wó, lórúkọ Jésù. Ogun èṣù kó wó, ogun èṣù, ogun èṣù, ogun èṣù. Sister Mary, ẹ máa wash. Sister Mary, ẹ máa wash. Ogun èṣù. Sister Mary, let's go, let's go.
Ẹ wò ẹ tún wọ́n ga alágbàdo, ẹ wò ẹ tún wọ́n wò, ẹ wò wọ́n dáadáa, ẹ fàyà lọ tí wá ìwà wọn ni. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o.
Pastor Paul, ṣé èèyàn ò rí wípé àárín ọ̀tá la wà ni? Ah, abirú ìwà burúkú wo ni àwọn ọmọ tó ń gbélé ilé yìí ń wù? Ká má lè mú church member wa wá sínú ilé yìí kó wá kí wa.
Ìwà tí ò bójúmu ni bí wọn ò ṣaralẹ̀, wọn á ṣẹ̀ṣẹ̀lẹ̀, wọn á máa jẹ chewing gum pàkàpàkà. Kí ló dé?
Sister Mary, nǹkan kan wà tí mo fẹ́ kó understand. Jésù Olùgbàlà wa gangan fúnra rẹ̀, òun náà lọ́ta. Sister Mary, mo wá fẹ́ kó o jẹ́ ká rí bíi pé inú ilé tí a wà yìí, àárín ọ̀tá là ń gbé. So that ìyẹn lè fún wa ní inspiration láti lè máa kún fún àdúrà dáadáa, nítorí pé à ń láti ṣẹ́gun ọ̀tá wa. Nǹkan tí mò ń gbìyànjú àti sọ ni pé tí a bá yí wọn padà nínú empire yìí, ìgbà yẹn la ṣẹ́gun ọ̀tá.
Ṣáwọn eléyìí lọ́rọ̀ gbọ́? Àwọn ọmọ tó jẹ́ pé kò sí nǹkan tẹ́ fẹ́ sọ fún wọn tí wọ́n fẹ́ gbọ́, ìlànà Ọlọ́run ẹyọ kan tó kéré báyìí, wọn ò mọ kankan ṣe nínú ẹ̀. Àwọn ọmọ ọ̀rọ̀ ilé ayé lásánlàsàn, ṣáwọn eléyìí lọ́rọ̀ gbọ́?
Sister Mary, I won't want you to think like that. O ní láti ronú báyìí. Bẹ́ẹ̀ni, nítorí pé bí a ṣe wà yìí, òjíṣẹ́ Ọlọ́run ọba ni wá, kò yẹ ká máa sọ àwọn ọ̀rọ̀ tó máa máa fún wa ní ìrẹ̀wẹ̀sì ọkàn. A ní láti máa sọ àwọn ọ̀rọ̀ tó máa máa mú wa tẹ̀síwájú ni. Olúwa náà sọ nínú Bíbélì, ó ní òun kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà. Kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ ìtínú pé a lè yí wọn padà? Of course we can do that. Pẹ̀lú àdúrà, nígbà tí a bá máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn yó. Sister Mary, èmi mọ̀ pé wọ́n á yí padà o.
Kọ́ ya yí padà ní
Bẹ́ẹ̀ ni, nítorí pé mo nígbàgbọ́ nínú Ọlọ́run ọba, mo dẹ̀ nígbàgbọ́ nínú Báíbù mi. Ọlọ́run ọba dídì rán wa wá sínú empire yìí ni láti lè wá yí wọn padà, láti lè gbàdúrà, láti lè jẹ́ kí wọ́n mọ Ọlọ́run ọba, láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé gbogbo ọ̀nà tí wọ́n ń tọ̀ yìí ọ̀nà parun ni, láti lè jẹ́ kí wọ́n rí ìmọ́lẹ̀ yàtọ̀ sí òkùnkùn. Sister Mary, let's pray about it. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ohun tó ń jẹ́ ogun ọ̀tá nínú empire.
Oh baby, asa, oh baby, Oh baby, ah, no, no, mo ló gbá wọn lọ.
Oh my God.
Ah, no, no, má gbé sẹ́nu, má gbé sẹ́nu, má gbé sẹ́nu.
Drum face and the
Oh yeah, ó ń dún ah, ó ń dún ouch. Wọ́n kó fún back to back.
Oh my God.
Ó ń dún ah, if it's the pussy you want, only come and take it. Take that pussy. Only fuck that shit. Oh yeah. Oh fuck, the girl is good. Ó jápátá. Ó wá rò sọ́tún sósì. Èèyàn Mayweather. Ó fún ṣíṣà ó fà. Mo fún mowé ó mú. Ó jẹ́ gọ́bì ojú ẹ̀. Ò bébì ti lẹ́rìí. Ó bọ́ sórí pápá. Ọmọdé yìí jókísà. Hello Mr. Palmer. Ó bébì ó tú wọ́dà. Ó gba yàrá lójú ẹ̀. Kọ́tí tó dá lójú ẹ̀. I spread her leg like Wi-Fi. Okorobo five five. Aza.
Slim case.
Ó ń dún ah. Ó ń dún ouch. Wọ́n kó fún back to back.
Oh my God.
Ó ń dún ah. If it's the pussy you want, only come and take it. Take that pussy. Only fuck that shit. Oh yeah. Ó fọ́n bad girl, ó ń gbẹnu lé skunk, ó ṣe vector, ó dẹ̀ fọ́n King Kong. Kò dẹ̀ kí n fa sìgá o, àfarawé ló mú kó fa ṣíṣà. Ó gba ẹrẹsì, ó gba rosé, ó fa SK, she don throw away. Owó mi mò ń wò, ó rí pé mo ti yó, ó tì mí wọkọ̀rọ̀, ó kálá bòkó. Oh insane, insane, tomorrow be too late. Ó fún insane, insane, ọtí tó dá lójú ẹ̀, 36 miss call, wọ́n ti pèlè o. Ilé bàbá òbò ló wà, ó rẹ́ bí ṣeré. Àṣà. Ó ń dún ah, ó ń dún ouch. Wọ́n kó fún back to back.
Kò sí ọjọ́ kan báyìí tí mo rí ọ tí inú mi ò dùn sí ọ. Inú mi á máa dùn débi mùdùnmúdù ọkàn mi báyìí ni. Ẹ débi wípé gbogbo ìgbà tí n bá wá ti rí ọ, eré ọmọ wa wù mí ṣe lákọ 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 ni.
Ẹ wo ìfẹ́ ni.
Ah, Ọlọ́run má pa náà fẹ́.
Àsìkò tẹ́ ti bẹ̀rẹ̀ ṣé ọlọ́jọ́ kan tẹ́ jù sí mi tí mo refuse yín ni?
Ọlọ́run ò jẹ́ o, Ọlọ́run ò sọ ọ́ di fíùsì tí í jó o. Bí n bá ti nà sí ọ báyìí, sáná wọlé sakabula ni ìwọ náà mọ̀ sá lọ.
Ẹ̀yin náà mọ̀.
Sá lọ, sá lọ.
Ó ga jù.
Mo fi yún credify credify.
Nǹkan tí mo wà fún ní ẹ̀ṣẹ́ ìmọ̀ ni bọ̀ ká má parọ́, ká má jalè, ẹ̀dùn.
Mo fọ́ fún. Irọ́ ni.
Ah, èmi gan gbádùn yín.
Irọ́ ni.
Ṣé rí, kò dá kéèyàn máa jọ́ọ̀jì èèyàn bá kínní o.
Látọjú.
Ojú yín lè máa ṣe kínní bọ̀ tí ẹ nísàlẹ̀ ẹ̀dùn gidi gan ni.
Ẹ sì máa wá wo èmi gan mọ iye ara mi o. Ìyàwó mi gan yìí mi báyìí.
Ah.
I'm a shy. I'm a shy. I'm a shy.
Baby, 200K tẹ́lẹ̀ máa fún mi yẹn kọ́.
Kí ni mo?
200,000. Abímbọ́lá, kí ló dé ná? Ó ṣe jẹ́ gbogbo ìgbà tèmi àti ẹ̀ bá ti ríra báyìí, owó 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 ni. Kò sọ́jọ́ kan tá a ríra báyìí tẹ́ ìbéèrè owó lọ́wọ́ mi. Kódà ó kéré ó kéré bíi kò béèrè 100 àbí bíi 50 bó ti mọ́ ń béèrè ẹ̀ nù.
Ẹ bọ̀ Mr. Ajayi, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ah, ṣé mi náà ṣeré fún yín ni? Àbí ṣé ẹ gbádùn gbogbo kíní tí mò ń fún yín? Ẹ dẹ̀ wá lọ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé kíní. Ah, àti pé èló ni mo béèrè gan? Ẹ pẹ̀lú gbogbo ilé ìtẹ̀sọmọwọ́ tẹ̀sọ mọ́rùn yìí, tẹ́ bá tiẹ̀ kó fún mi bóyá kí ló ta? Kí ló ṣe yín?
Àwọn ilé àtẹlẹ Abímbọ́lá, kò dákun mọ́ gbé yẹn wá o. Àwọn òfin gbogbo àwọn ilé ìṣeré rárá. Mo fáńsẹ̀ mo fá lù rẹ̀ ju ẹlòmíì lọ o. Kò má gbé yẹn wá, má gbé yẹn wá. Kódà kódà.
Ẹ kò dáa, kò dáa lẹ́ sọ àbí? Ó dàrọ yín ti yé mi. Àótọ́ ni now, because àtìgbà tèmi àti yín ti jọ bẹ̀rẹ̀ eré ìfẹ́ yìí, ẹ̀yin nìkan ni mò ń fẹ́, but ó ti ẹ wà capable báyìí, so ó better kí tètè wá ẹlòmíì tó wà máa help in that area, because èmi bí mo ṣe wà yìí, ojú kan làdá mi máa ní, but ẹ ti ń pòwe fún mi sí pé kádà mi lójú méjì, so ọ̀rọ̀ mi ti yé mi, ìyẹn ò sí problem.
Abímbọ́lá.
Kí ló ṣe yín?
N ò sọ fún ọ pé kádà rẹ̀ olójú méjì sórí ṣe mátàn ibi tọ́rọ̀ rẹ̀ tún máa ń gbàjọ mi lójú gangan ni. Nígbà tí ìwọ ọmọ tó rẹwà tó dá báyìí, tó yẹ pé gbogbo ọkùnrin pátápátá ojú ọmọ wọ̀ lára rẹ̀ ni, tó yẹ pé èmi nìkan ló wá ní. Mo máa fọ́ fún ọ o, mo fọ́ fún ọ tó lójú méjì tó léèyàn kankan mọ́. Ọ̀dà wọ́n fún ọ lówó tó béèrè, wọ́n fún ọ lówó tó béèrè, kódà wọ́n tún fi 50 lékún pẹ̀lú.
Èmi ni màá lò yín gbọ́. Ọlọ́run.
Bímbọ́, Bímbọ́, Ó ṣe gún ara mi tó ṣe gìs.
Ọlọ́run. Ó ṣà.
Ó wá dàbí kí n sojú kejì ìyá mi sí.
Lákọ ni mo wà bí ìbọn ìbọn. Yes. Oh baby.
Èdè kan tó tiẹ̀ máa ń pè tí máa ń dá mi lọ́rùn ní give me ada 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 máa wò bá àbí kéèyàn yàdá kọ́ máa sa ọ ní ọ̀ ń sọ ni èmi wò pé give me ada, give me ada.
Ah. Give me ada. Ẹmu kólekóle ló ń jẹ bẹ́ẹ̀.
Ní ada.
Ẹ mọ̀ wò yìí.
Ẹ gbà mí.
Ẹ jà.
Mo tún fọ́ fún èbó ni mo fọ́ fún. Ẹ̀yin dákun, ẹ̀yin àbúrò ẹ̀ tó jó ní sọ̀rẹ̀ lálẹ́, ṣé òun ìwọlé ni?
Rárá, ó ti jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀ Abímbọ́lá, ọmọ òun sì kéré ọ̀pọ̀ lóko máa wá fi ilẹ̀ kọ́ mi ìtàfàlà débi wípé ọwọ́ àwọn oníkẹ̀kẹ́ nàpẹ́bù, àwọn onídàáfó, àwọn ọlọ́kadà, àwọn onímọ̀ọ́lù ẹ̀ kọ́wọ́ wọn má lọ bà kó má lọ já mọ́ ọ lọ sórí irú àwọn tá à ń sọ̀rọ̀ ẹ̀, ẹ̀mí wọn ò gbé irú ọmọ wọn yẹ wọn sọ̀rọ̀ àwa tá a bá lówó tá a rí ṣe báyìí la da fún ro Abímbọ́lá.
Ẹ kúrò dáadáa yín tà sọ̀rọ̀ òjé.
Mo mọ ibi tó ń bọ̀rọ̀ lọ, ibẹ̀ kan lèmi sì ń bọ̀rọ̀ lọ. Èmi kan wo fún protection and potential.
Ẹ protection yín tó sápàrà yín jàre, ṣé ò rẹ̀ yín?
Èmi ò lè ṣe é débẹ̀ o.
Mo ní ṣé ò rẹ̀ yín?
Kọ̀rẹ́ mi, kọ̀rẹ́ mi, àdá mi ò lè sojú méjì lé yín, ìwọ nìkan náà ń tẹ̀mí.
Ẹ dákun, ẹ wẹ jù ú lọ jẹ.
Òun olólùfẹ́ wálé, òun olólùfẹ́ mi bọ̀.
Wá ṣe rí pé tí mo wá sọ pé mi like ẹ o.
Kódà n tún fi ẹ̀yìn 100 kó tóbi tó sọ.
Yé ẹ mọ wọ sí.
Yé yé yé.
So ẹ̀yin náà rò bí mo ṣe ń rò. I think that's the best thing tá a lè ṣe o. Because tá a bá ti ṣe, Olóhùn má jẹ́ kó jẹ́ pé ibi ló máa pa mọ́nàmọ́ná wa kú o.
Wetin dey muna? You say make una be suggest, you dey talk muna muna. Una be mayor ọkùnrin wey go carry fire for head.
Ngozi, which kind thing you dey talk? You dey talk something serious, you dey talk something else. Ah ah, shey you like the way we dey do asewo and we no dey see money? You like am like that?
Make una no vex.
Ẹ ní sùúrù gan. Kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan báyìí? Ẹ̀hẹ́n, mi tẹ̀lé question tí wọ́n bí yẹn. Because in my own opinion, níbi tá a bá dé yìí, èmi rò pé ká move close sáwọn girls. Because if I move closer to them, wọ́n máa ṣó wa lọ́nà now. Okay, take for instance, aṣọ tó bá ṣẹ̀ṣẹ̀ jáde, ara wọn lè. Bàtà tó bá ṣẹ̀ṣẹ̀ jáde, ẹsẹ̀ wọn la tuntun máa rí.
Even the latest phones. Èwe jẹ́ ká súnmọ́ wọn kán lè fọ̀nà wọn wá. Gbogbo ilé ìta ń ṣe kò lè pè wá, àjọ máa jí láàárọ̀ ni, àjọ ń jáde lálẹ́ ni, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Sú mi, iPhone 5 mò ń lò láti gbà tí iPhone 7 ti jáde. Imagine.
O lè add two more.
Abeg, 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 no bring that one come.
Jẹ́ kó tiẹ̀ add two more, two àti five.
Nara ekene niile m jiri bịa. Asị m gị nara otuto niile m jiri bịa o. Nara ekele niile m jiri bịa. Enweghị m ego oke nja ayọ gị tinye ya ekene.
Nara ekene niile m jiri bịa. Asị m gị nara ekene niile m jiri bịa o. Nara ekene niile m jiri bịa. Come, Ashawo. Na me you dey do eye for like that?
Inena, abeg no start today o. No be you first, you dey craze.
Doyin abi na wetin dey call your name?
Doyin.
Na me you dey follow talk like that?
Ah, olórí burúkú ni bèbí ṣá. Ṣé you dey mad ni? Okay, ṣé make I no shake my head? You dey mad?
No be here I dey where everything start.
Abi? Inena.
Na God go punish you.
God go punish you.
God go punish you.
God go punish you.
See, eh? Me and you na mate.
If you dey look for your mate, go mortuary.
Ah, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ ní compound? Àwọn aṣẹ́wó yìí tún ti bẹ̀rẹ̀, we no rest for this compound. Ah, wọ́n ṣe àwọ̀. Adóyin.
Olórí burúkú ni bèbí yìí nà. Mo dẹ̀ ń bọ̀, mo wá kaṣọ. Ó dẹ̀ ń kó oṣù, mo dẹ̀ wo wèrè ara, mo dẹ̀ ń lejú, mo dẹ̀ ń shake my head fún. Olórí burúkú wà nílò fẹ́ náà mi. They no born you well.
Na God go punish you.
Na God go punish you too. Nnenna ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
You dey mad?
You dey craze ni.
Olóṣì. Gbàgé ó ti tó. Nnenna. Nnenna. Nnenna.
Wetin?
How many times I call you?
Abeg, I don't know.
No do the one wey you go go early grave o. Eh? Yes, because you see this my sister wey dey here so. Mi ò fi Báyọ̀ ṣeré rárá àti rárá. There is nothing I cannot do for my sister. I can go extra mile láti protect àbúrò mi. So you better be very careful, otherwise you go just die before your time.
Shebi na me you wan kill?
Ọmọ Yèmí, ijó tó jó lánàá yẹn mad. Ó bloody. Ah ah, kí ló dé tó fẹ́ pa wọn ni? Ah ah, tó tẹ̀lé bó ṣe ń ju ìdí ẹ̀ kékeré tí ò sí bẹ́ẹ̀ yẹn. Èmi wọ́n kàn wò pé ah ah, àbúrò mi ti wá kéré gan o. O máa ní láti kọ́ mi láwọn steps yẹn.
Oh, ẹ̀yin ẹ má worry, máa kọ́ yín. Ṣé lè jó?
Ah ah, why not? Mo lè jó náà, kí ló wà ń bẹ̀? Tó tẹ̀lé twerking yẹn ni mo fẹ́ o. Ah, bó ṣe ń ṣe yẹn.
Ẹ wo sister mi, ò ti tẹ́ máa ọ̀rẹ́, jẹ́ kí n relax. Tí bá ti relax tó máa kọ́ yín.
Wá kọ́ mi o. Ah, ó ga jù, láti máa jó ni wọ́n bá o. Yeah, come in. Come in.
Kúkú lè jẹ́ àwọn aláṣẹ́wó yẹn náà.
Ah, wọ́n làwọn máa ń pọ́ lórí burúkú làwọn aṣẹ́wó ìṣá.
Ẹ má ṣe pé fún wọn.
Àlàáfíà fún yín o. Àlàáfíà fún yín o.
Àlàáfíà o, pásítọ̀.
Àlàáfíà fún yín. I am very very sorry. Ẹ má bínú pé mo máa fẹ́ disturb yín díẹ̀. Mo wá láti wá fi àwọn ọ̀nà kan hàn yín ni.
Ọ̀nà?
Yeah, ọ̀nà.
Àwọn ọ̀nà wo ni?
Ẹ fine. Mo fẹ́ preach ọ̀rọ̀ Ọlọ́run fún yín.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ tẹ break. Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, ẹ mọ́jọ́ ẹ mọ́ra ni, kí ló happen gan? Ẹ fẹ́ kéèyàn ní ìsinmi nínú empire yìí ni. Ah, wo wo wo, ọlọ́gbẹ́ni wa, sórí bá ṣe wà yìí. Ah, we are tired. Ó sì rẹ̀ wá, a ṣiṣẹ́ mọ́jú ni. Gbogbo abẹ́ ló ń ta wá, a ní láti sinmi. Ah, wo, má lọ, má lọ, má lọ, a máa ránṣẹ́ pè é later. Ah, àbí ṣo fẹ́ ká máa sùn kó máa preach?
Àbí?
Àtúwáyé pé yẹn lè máa ṣe yẹn, á dẹ̀ máa sùn lọ ń bí.
Thank you so so much.
Ẹ má sọ so much kọ́kọ́, ẹ máa lọ. Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ ni.
Olúwa wà pẹ̀lú.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀yin náà, jẹ́ kó wà pẹ̀lú iná kó tó wà pẹ̀lú àwa wèrè. Nonsense.
Preach kọ́.
Preaching ni. Ah ah, èmi àti yín dẹ̀jọ́ sọ́pọ̀. Wọ́n bá bìdá kó padà wá, mi ìṣe ìgbà ló máa ṣílẹ̀kùn fún wèrè. Lẹ́mi tó ti rẹ̀ tí mo ní mo fẹ́ sùn, lòun fẹ́ wá preach.
Mo náà tiẹ̀ láyà, ó bàjẹ́ gan ṣá.
Wèrè ni. Owó sister mi, ẹ wọlé lọ, wọn pé àyín jáde lálẹ́.
Èmi ò rò bẹ́ẹ̀ máa jáde lálẹ́ yìí.
Èmi máa jáde o, ara mi ló owó.
Doyin dóyàn.
Èmi nìyẹn, sister mi.
Bẹ́ẹ̀ tí ẹ ń rí.
Shall we play game now?
I dey play. 4, 7. 1, 2, 3, 4, 5, 6, 7.
I go beat you like small pikin for this game.
I don hear you, na mouth you get, abeg.
Oh yeah. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9.
You still get mouth.
Eh, come, babe. You sure say na Doyin give you that money?
No be only me she give, na everybody she give. See, babes, you see that Doyin girl, she don dey make money o.
Eh?
You know say na you dey follow dem fight. You better go beg dem, make she show you way.
As in, you serious?
Ah, wetin I wan talk wey I go lie? Babes, you see wetin me I even wan tell you. You know say me and you na the same village we come from.
Make you go meet Doyin, make you beg am, make e show you way. Oh, na this empire you wan die. Make you dey make better money.
Wait o, I think say Bimbo get beer parlour. So which kind ashawo she dey do wey pass the one wey me and you dey do so?
Beer parlour. She just dey take that one cover up. Which kind mumu beer parlour? Na big time ashawo that girl be.
Even her sister.
Na with her sister they dey do ashawo. No be this ashawo wey we dey do, dey comot, dey collect small small money. Na better money they dey collect.
See, that her sister own sef, that one no be anything. Nobody will ever knack that girl finish for this area. You see for Third Street, all the boys wey dey there don knack am finish. So that one no dey even bother person.
That one no be news now.
As in, no be news at all. 6-3. I talk say I go beat you for this game. Never know anything.
Na you wan carry am. Eh, 2-6.
Na seven.
1, 2, 3, 4, 5, 6.
Babe, how far? I see you. Hello.
What's up?
I see you. Hello.
What's up?
I dey greet you. How far?
Abeg, ah, abeg, abeg, abeg. Abeg, una carry una bad luck comot, abeg, too early.
Wetin dey pepper you for body now? Babes, calm down now.
See, I don tell you before, I no like those guys. Dem no be my class at all. I no dey do chewing gum boys na. See as they be like Wizkid. Abeg play.
You no like fine boy.
Small pikin. Na child abuse be that now.
Na my own spec. You know that one wey wise. Na my own spec be that. But I no just want to meet those guys. You know say boys dem dey do like, and I no want make anybody downgrade me. But if you come.
Ah, this one na blood eh. The kind blood wey she dey cough very soon, this compound go full with blood.
No, na me go kill this girl. Na me go kill this girl one day.
Babe, I don tell you my own finish. Me, I wan go inside go rest. We go talk later, yeah?
No wahala, babe. Abeg, make I go inside.
Empire yo, empire ilé, empire ilé wa, empire yo, tọ́tọ́tọ́ máa pọ̀, empire yo, fúnra wọn lá fúnra wọn jẹ o, empire yo, ìjọ̀gbọ̀n ṣáṣá, empire yo.
Fuck me. Oh, Chineke.
Wọ́n jọ ń rí síra wọn ni. Ẹni fẹ́ kú pàdé ẹni máa sí nínú empire wa. Side attraction lóríṣiríṣi o ló máa kọ́.
Ẹ jọ̀wọ́, ẹ kálẹ́ o. Dóyin.
What's up?
Dóyin, Dóyin, Dóníyàn jọ, Dóyin, má jẹ́ kí n purọ́ tán, má jẹ́ kí n purọ́ tán, jẹ́ kí n jẹ́wọ́ ọ̀rọ̀ ìwà náà kàn mí rẹ jọ sórí àkọ́kọ́ níbẹ̀ ẹ ìdí rí mi ṣe pẹ́ níbẹ̀ yìí torí rẹ̀ ń ra o. Ẹlẹ́ẹ̀kejì, wọn tí ròyìn rẹ mí dédé bí mi ṣe sọ́fọ́ kí mi rẹ̀ síwájú kí mi rẹ̀ sẹ́yìn mi ṣe sọ́fọ́ ẹ ìwọ ni number one ní ọ̀dọ̀ ẹni ní bí mi ti ṣe ń wá bọ́ọ̀sì kákàkiri. Àwọn ènìyàn sọ̀rọ̀ rẹ, wọ́n ìwọ number one, wọ́n ìwọ number one dédé wọ rẹ̀ gbégbá oríkè jọ, jẹ́ kí mi dé jọ ìpín dọ́dọ̀ mi, jẹ́ kí mi dé bẹ́ẹ̀ jọ, nítorí sọ̀fọ̀ ojú má tì mí, nítorí sọ̀fọ̀ kí n bà dé bẹ́ẹ̀ jọ, jẹ́ kí mi dẹ̀ ṣe kiri, jẹ́ kí n feel rẹ̀, jẹ́ kí n tasting of it is a fried chicken, jẹ́ kí mi dẹ̀ jẹ́ kí n jẹ chicken jọ.
Like, nǹkan tó ń try láti sọ ni pé o ti gbọ́ gist nípa mi as Doyin Doyin, àbí?
Ọ̀rọ̀ rẹ̀ ń sọ ní gbòòrò o, wọ́n níbẹ̀ níwájú kóde sọ́ọ̀tì, kóde nọ́ọ̀tì, kóde east, kóde west, ọ̀rọ̀ rẹ̀ ń sọ o.
Anyway, má sọ̀rọ̀ jù. How much you go pay?
Ah, wàá ṣeré inú mi kọ́kọ́ dún nítorí sọ̀fọ̀ kọ́kọ́ sọ̀fọ̀ how much you go pay, how much you go pay yẹn lè dùn mí nújù jọ, èlò lè máa gbà.
₦5,000, torí pé ó ti ẹ̀kọ́ kó mi jẹ lásán. Ẹ̀ wọ́n ti gist ẹ nípa mi. So mi ò má ìtàn kan ra ṣe fún ẹ ní ₦5,000.
Dóyin, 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 sórí 5,000 rò sọ yẹn gẹ́lẹ́, 5,000 rè náà mi ọkọ̀ jẹ́ sọ fún ọ yèrè queen, yèrè tìfẹ́, yèrè wọnú ọ̀la, ọmọ olùkóso àtọ ọmọ olùbùsọ̀lá látàbẹ́ Ìbàdàn, wọ́n sì kiri wọn nílé owó skul máa sàn náà tún langa kí máa ṣe ooo. Ó dẹ́ yẹ kí n tẹ́sítì rẹ̀ kí n mẹ́tẹ́ mú adùn rẹ̀ má dẹ́kẹ̀. Ẹ ẹ ẹ ó mọ̀ rẹ̀ má ṣe rí mi jọ mi ní owó hòtẹ́ẹ̀lì, ṣé mi lè ṣe kiri àbí kí lè ṣe mí ní owó hòtẹ́ẹ̀lì 5,000 rẹ̀ náà mi.
Má worry, má ṣe ìyọnu, mi ò tẹ̀ nídìí owó tọ̀ because orí bẹ́ẹ̀dì yẹn gan pàápàá igi wọn máa dún fín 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 fín, ó dẹ̀ lè máa disturb other room, but má worry, má kàn rọra paná Ní ẹ̀pọ̀ mo ti close ká bọ́ sí kọ́nà, má kàn yọ̀dí fún ẹni.
Yé. Yé. Ah!
Ọlọ́run ní pé gown ni mo tún wọ̀, máa kàn ṣí báyìí.
Yé. Yé, yé, yé.
Fi bend down select.
Yé, ọmọ mi mò fọ́ ojú ọ, jẹ́ kí n sọ obìnrin ọkàn, ṣé mi lè rí pure water nylon?
Pure water, ó fẹ́ mú mi ni.
Irọ́ o, torí sọ fún mi náà mi mú kọ́ńdọ́ọ̀mù wa.
Ó sì di condom.
Bẹ́ẹ̀ni.
Má rí dá síbẹ̀, máa lóògùn sí i.
Ah, jọ, are you HIV free?
I'm free.
Ẹ inú mi dùn, inú mi dùn bí sí kí n ti bẹ̀rẹ̀ jọ.
Ká bọ́ sí kọ́nà.
Kọ́nà má bọ̀ 5,000 Ọlọ́run.
Má pariwo, má jẹ́ kó mọ̀.
Ọ̀ ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi, kí la wà fúnra wa fún?
You know see say as you don upgrade us now, everything don dey clear, everything don dey clean for our body. We sef we change now.
Ọlọ́run, àjọjẹ ló dùn.
Ọmọ yóò.
Hey, what's happening? Nena.
Eh, Bimbo, Bimbo. How far na? As na one love na. Igbo, Yoruba, everybody one love.
One nation.
You too much o. Your head dey there. Level wey you show us, you know say as everybody dey grow.
No say as na be.
Abi na.
No easy.
You too much, you too much. No tell anybody.
No wahala, no shaking.
Na so e be.
You know wetin dey do me now? I feel like me I chop that kind rice wey you cook for us that day. That fried rice.
Fried rice.
Maggi, kò wọ́wọ́ wèrè ni. Ṣé àǹtí mi ní kó máa dáná fún yín?
We say we no wan fight, small but mighty, calm down, no vex.
Like fight, wetin happen?
Èmi ò kó yín jẹ, àmọ́ màá manage yín bẹ́ẹ̀.
Gbàgbára ńlẹ̀.
As my sister don accept you now, so me too, I don accept you now.
Gbàgbára sílẹ̀.
One love.
Ọmọ ìyá nena.
Ine. Ine.
Doyoyo.
Oya.
Wetin that name wey dey call yourself? Doyin Doyoyo.
Baba dem
gang.
Ẹ lẹ́ mo kí yín o. Ọmọ alálùbáríkà.
Ah, chief, kí ni gbogbo eléyìí náà? Ẹ wò, ẹ má ṣe nǹkan tó ń dùn mí, ẹ dẹ̀ ń dójú tì mí láàrin ìlú náà.
Sáré parẹ́ ọmọ àlè ẹni ó yá ọkọ̀.
Ẹ ń dójú tì mí, chief. Ẹ̀yin náà wò kó tẹ wà sọ́rùn láìṣe olórin, láìṣe ọmọ kékeré. Ẹ wá wa ẹ wá chain sọ́rùn, ẹ wá ń juwọ́ báyìí, ẹ ń juwọ́ sí gbogbo àwọn èèyàn kó lè mọ̀ pé ẹ wa mọ́tò ẹ àìwọ̀ lọ́hùn.
Torí ọ̀rọ̀ sẹ́ẹ̀nì tó ní mo wà sọ́rùn àtòkà tó ní mo kọ́ ìṣe fashionable fashion.
Fashion, fashion, fashion ló ní kẹ́ ẹ tán AC, kẹ́ ẹ wind down, kẹ́ ẹ wá yọ owó báyìí, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí máa juwọ́ sáwọn èèyàn kó lè mọ̀ pé ẹ lo ìròkà oríṣiríṣi sọ́wọ́ àbí. Fashion nìyẹn.
Tí ò yọ ni pé AC tí mo tàn, mo fẹ́ kọ́ yé èbú ọ̀fẹ́ sí ọ láàánú. Sọ wá rí tatẹ́gùn, kátẹ́gùn Ọlọ́run ní ò wọlé, kó wá dún níbejì dọ́bùbà rẹ̀, kó wọ́n gborí Ọlọ́run méjì ara, kó wọ́n lè mọ̀ kọ́kọ́ rẹ̀ lówó lọ́wọ́.
Ẹ wo, ọ̀rọ̀ yín kúkú lè dùn yín. Èní kọ́ mo ti mọ̀ yín, ó kò yẹ kó máa ń bà mí inú jẹ́ torí kò sọ lówó, àwọn olówó ńláńlá bíi tiyín tó jẹ́ gbẹ̀yìn, kò síyàn tó ń ṣe bẹ́yìn máa ń ṣe yẹn. Ara oko náà máa pè yín wò. Ẹ wo, kò sí kan tí mo lè sọ ju yẹn lọ o. Ẹ àkókò máa sọ fún yín náà. Ẹ wò ó, ṣeré ìyá Fúsá tó ń ta àwọn tẹ́ńbẹ̀, tó ń ta tàǹbẹ̀, ẹ jọ, ẹ pọ̀, tẹ́ bá ti débẹ̀, ẹ páàkì ẹ kẹ́mi yá síbẹ̀ kí n ra nǹkan sílé, kí n ra ta ọbẹ̀, kí n ra ta, kí n ra àwọn nǹkan díẹ̀ díẹ̀ tí máa nídìí nílé.
Kò sí wàhálà, òun ò ní rẹ lára o. Torí bí n bá ti já ọlẹ̀ sí ibi tó ń lọ, wọ́n padà fún alára mi, wọ́n wá ya ọjà, wọ́n ra gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ní jíjẹ ni o, ní sísè ni o, ní díndín ni o, wọ́n bá yín ra àwa lè sẹ́gbọ́n mọ̀ pé olùrànlọ́wọ́ sáà ni ọkọ àtìyàwó jẹ́ fúnra wọn, pé mi náà ràn ọ́ lọ kí n bọ́ ọ lọ́jà.
Ẹ wo, bàbá yẹn, ṣọ́ra yín o. Ṣé mo pé mo máa ń sọ fún yín nǹkan tẹ́ ti ń ṣe láti ìjọ yìí, ṣé kò yẹ kẹ́ ti jáwọ́? Ẹ ṣé kò yẹ kẹ́ ti jáwọ́ nú ẹ̀? Ẹ lè fẹ́ yà sọ́jà kẹrẹ àkọbẹ̀ wá fún mi. Ẹ wo, torí pé mo ti ń pè yín ṣìfà bí ẹ fẹ́ pọ́nra yín lé. Ẹ wo, ẹ ṣọ́ra yín gan, torí pé gbogbo nǹkan tẹ́ máa ń ṣe yìí, ó máa ń dùn èmi. Kò ní yẹ pé bí ó ń dùn mí ní kọ̀kọ́, àwọn ẹgbẹ́ mi máa fi ń bú mi ta. Kí lẹ mí ìná? Ẹ máa lọ sójà, ẹ máa ra nǹkan, ẹ máa ra ilé wa. Ẹ tó bá yẹ pé ìgbà mi tẹ́ bá gbàgbé ṣòkòtò yín sílé, tó yẹ pé bóyá ẹ gbàgbé owó sínú ẹ̀ tí mo kọ̀ yọ díẹ̀ mbẹ̀ tí mo fi ra nǹkan sára, ṣé mo yẹ kí ìyàwó olówó ṣe rí mo ṣe rí ni? Ẹ.
Èmi bí fúnra lára rẹ lọ jára wà ara rẹ nísìn. Òun jí mi lówó, èmi fúnra mi mọ̀ pé òun jí mi lówó wa àtọmọ rẹ. Ìdí nu tèmi ò fi fún yín lówó púpọ̀ torí wọn bá tó ń jíun náà, ẹ mọ̀ fi tọ́jú ara yín. Ara ilé àwọn àtàwọn tó wá ní ọ̀gbádùn ara rẹ̀ ẹlẹ́dàá rẹ̀ tó bá wà ara ilé àwọn kó má gbádùn àwọn. Àwọn mọ̀ pé èmi ń gbádùn ara tèmi lọ́dọ̀ ara rẹ̀, wọn mọ̀ tẹyin tó kù o. Kí ló dé náà? Kò sọ́gbọ́n tẹ́lẹ̀ dá, kò sọ́nà tẹ́lẹ̀ tó, kò sí wa tẹ́lẹ̀ o, tẹ́lẹ̀ fi táyé lọ́rùn o. Ilé ayé fúngbà díẹ̀ ni o, ìyàwó mi, ẹ ṣe rere o, ẹ ṣe rere o.
Ẹ ṣe rere. Kò kú lè dùn mí fún yín. Ẹ fún mi lówó, ọmọ tẹ bí nínú ara yín gangan, ṣé ẹ fún lówó ni? Ẹ fún lówó kẹ tó lè rówó school gan san. Táìmù kejì á ti lọ, a máa bẹ̀bẹ̀ títí ọjọ́ 1,000 5,000 bá ṣe wáyé ń sanwó school ọmọ nìyẹn.
Ẹ sáà ń padà rí san àbí orí olè yín ó sì fún mi tẹ́lẹ̀ náà, ó ṣe náà ni lọ́wọ́ táwọn ẹgbẹ́ ẹ̀ ṣe náà ní kẹ́yìn ọ̀rọ̀ obìnrin. Béèyàn fi gbogbo ayé yìí tó yẹ kówó sí fún yín, kí ló ṣe náà ní ó kẹ́yìn ọ̀rọ̀ yín? Kí ló ṣe gan-an? Ṣé ń tẹ́gbẹ́ ń ṣe nù ń tẹ́ mọ́ sọnù? Èdè ẹyọ kan tó dùn lẹ́nu yín.
Ti gbọ́ o.
Lẹ́ Akíìmù ni.
Akíìmù kan.
Má sì wá.
Ìyábọ̀ ni.
Má sì dúró, má sì dúró.
Nǹkan tẹ́ ẹ mọ̀ ṣe náà nìyẹn. Kẹ́ máa káwọn yẹn. Kẹ́ máa ṣọ́ ara yín.
Ó fọ́ fún kàní. Bó bá mọ iye mọ́ rà.
Nǹkan tẹ́ ẹ lè ṣe náà nìyẹn.
Mọ iye owó.
Kí lèmi gbé sọ́wọ́? Kí wọ́n gbé sọ́wọ́?
Mọ iye owó.
Ebu.
Èyí méjì tó wà lọ́wọ́ ẹ̀ tí ilé ìyá bàbá rẹ̀ ló ti kó wá. Mo bí ọ̀nì.
Ṣẹ́yìn lè rà fún mi?
Àwọn àlè ẹ ló rà fún.
Ẹ̀yin lè rà fún mi.
Aláwọn àlè ẹ ló rà fún.
Kẹ́ ẹ kówó lásán fún wa ká fi ṣòwò ká lè máa rówó máa raṣọ sún ara wa ká máa dán. Irọ́ ni. Ẹni full housewife ẹ̀ lè tọ́jú wa.
Bí àgbà kọ́ ni.
Kì í ṣe bí àgbà ọ̀nà nìyẹn wájú lọ.
Ẹ̀yin tèmi, àwọn eléyìí mọ iye èèyàn. Ó dá yẹn wọ́n pọ̀, ó dá yẹn wọ́n pọ̀. Ní bàjẹ́ fún yín. Ẹ̀rí, yẹn fi ọgbọ́ kàkà sófin táwọn ọmọ wa ń gbọ́ nìsín.
Nǹkan táwọn ẹgbẹ́ yín ń gbọ́ náà nìyẹn.
Jẹ́ fi ẹ̀bọ̀, jẹ́ fi ẹ̀bọ̀. Orin má dojú tì mí o. Má dojú tì mí o. Má dojú tì mí o.
Ibi tẹ́ ẹ tún láhùn dé ẹ̀ tún mọ téèpù ń tàn.
Ní tiẹ̀ ń lòlù fúnra rẹ̀.
Tó bá ń kú ní kán kọ yín, ẹ lè rò bẹ́yàn fẹ́ jí CD yín mú ni.
Ń lòlù. Ó kúrò ní ìlànà. Sórí pọ́kọ́. Èmi ń lòlù lọ́wọ́ sórí pọ́kọ́. Sórí pọ́kọ́ sílẹ̀.
Kán tẹ́ ẹ mọ nìyẹn, afẹ́fẹ́ yẹyẹ, afẹ́fẹ́ yẹyẹ.
Ìrìn sókè.
Ẹ ṣáà máa jò gbàgbé ọ̀nà.
So you ṣáà don o ti lọ lògùn àbí?
Iṣẹ́ ní sùúrù.
Ọ̀gá play.
Mo ti níwọ̀n bẹ́ẹ̀.
Ẹ mo mọ̀ náà.
Ọ̀ya, gbé kúrò, gbé kúrò, gbé kúrò. Gbé kúrò.
Ọ̀fẹ́ ni who ọ̀fẹ́ help sef? Eh?
Ó yá.
E don help you before. E don help you before.
Play first.
You don see am. Wá jẹ, wá jẹ.
Ó kàn ń da six to lọ.
Mano.
Bá ń gbé yàtà náà.
Mano.
Ọmọ ẹ̀lẹ̀. How far now?
Hi guys, I'm okay, and you?
Ah, we are good. Ṣebí, we are good.
Ah, we are fine.
We are fine. Ah, kí ló ń bọ̀ gan-an? Sí yẹ, ìròyìn ẹ̀ ti kàn wá gidi. Ọmọ.
Pé kí ni?
Ó bá gan lórí level yẹn. In fact, ibi tá a ti lọ jẹun la ti ń gbóòrùn yẹn.
Really?
Báwo ni wọ́n ṣe lọ?
Ẹ̀yin mélòó gangan lẹ fẹ́, you know?
O mi pé sorry, yeah, what if it's two of us? How much?
Bí ṣe sọ how much yẹn bí pé embarrass mi ni. Ṣé àwọn ẹ̀yin méjèèjì first that máa kọ́kọ́ dénú lé? You guys are cute. Mo kọ́kọ́ trip fún yín, and pé mo tiẹ̀ tí wá seduce ní lásán pé mo ṣe gbogbo ẹ̀sìn yẹn tí wá kò jẹ. In fact, mo wà impressed. Mi ò ní gbowó kankan lọ́wọ́ yín on one condition.
What's that?
Ṣé ẹni fẹ́ lè ṣàṣemọ̀?
Ah, àṣemọ̀ bíi ti báwo?
Òun ro kúrò wá ní.
Má jẹ́ ká kú kékeré ní yóò tún kí lọ.
No, nǹkan tí mo mean kọ́ nìyẹn o. Nǹkan tí mo mean ni wípé ṣé ẹni fẹ́ lè ṣàṣemọ̀, as in ṣé ti bá ń pè yẹn anytime ọ̀rọ̀ tó bá dùn mọ́ mi, so màá máa pè yẹn, màá dá mi lóhùn anytime.
Farabalẹ̀ ara ẹ̀ máa gbọ́n ní sùúrù.
And mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin guys yìí, mo mọ̀ pé banga ni tá a bá dórí bed.
Gidi. Ó gẹ̀tẹ̀ sórí báńgà tèmi kò tẹ́ ń ṣe ẹyọ kan rárá, 10 rand ní báńgà tèmi.
Really?
Tó bá gbọ́ pa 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 tó wá rí by the time tá a bá tẹnu bọ level yẹn tá a gbẹ́nu sí pẹ̀.
Ó ti dẹ̀
Tí wọ́n gbẹ́nu wá bẹ̀
Ah,
ọ̀dẹ̀ ni ẹ́.
ṣé you understand?
ó ti sọ, ẹ yé sọ̀rọ̀ mọ́,
Wàá mọ̀ wípé
Ìwọ jẹ́ bí knockout.
ẹ yé sọ̀rọ̀ mọ́, yé sọ̀rọ̀ mọ́.
báńgà lèmi.
Oh yeah, let's go in.
Ní sùúrù, ara ẹ̀ ṣe máa ń gbọ̀n báyìí tó bá ti dọ̀rọ̀ obìnrin. Ẹ bébì, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ báyìí. Jẹ́ kí èmi àti ọ̀rẹ́ mi kọ́kọ́ wọlé nù. So after some minutes, ìwọ lè wá bá wa.
Okay.
Okay, yeah.
Ṣé mo pé nǹkan téèyàn bá bò ló máa ń ní ó ti yé ẹ torí àwọn gbéborùn tó pọ̀.
Exactly.
Ọlọ́run kò ṣe yàrá wa fèsì ara wa.
Oh, on to that level.
Àní kò já máa lọ́nu nínú ọ̀dẹ̀
Ó ti sọ, ẹ jẹ́ ká lọ, ara yín gbọ̀n.
bàbá ẹ̀ bàbá ẹ̀ tó bá ti dọ̀rọ̀ obìnrin òun lọ́pọ̀lọpọ̀. Kì í ṣe oní passage náà jáde ọ̀dẹ̀.
Doyin.
Ah, Doyin, Doyin, I'm coming.
Já lọ passage.
Okay now.
Má ṣe yín lè ṣe.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni kókó nǹkan tí a dúró fún tẹ́ ẹ dá èmi dúró? Torí kò yé mi. Ah, láì ṣe ọmọ bàbá olówó, èmi níṣẹ́ tí mo fẹ́ ṣe o. What for?
Ẹ má bínú sá, ẹ má bínú. Ẹ a rò pé gbogbo yín lè máa ráyè lé ní Sunday nítorí pé ó jọjọ́ sinmi, òun ló jẹ́ ká fi pàdé yìí sí èní. Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ṣé mo sọ fún yín pé mo fẹ́ gba omi, pé mo fẹ́ sinmi ni?
Ṣé mo bẹ obìnrin owó oúnjẹ lọ́wọ́ yín ni? Mi ò lọ́jọ́ ọdún, mi ò lọ́jọ́ Sunday. I work a conductor, why you disturb my life? Ah! Mi ò lọ́jọ́ ọdún, why you.
See this stupid. Yeah, ṣé ẹ rí, wọ́n kàn ń pè ní ATM lásán lásán ni. Yeah, stupid conductor. Kò mọ̀jú kó pé Èkó Èkó Ìdúmọ̀tà, Èkó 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 dúkò dúkò dúró. Kò ní owó lọ́wọ́, kò rí ṣe, kò wá òkè, kò jọ àwa. Àwa manager ní big company, a ní owó lọ́wọ́. Ṣé tí rí? Kọ́kọ́rọ́ mọ́tò mi rèé. Ṣé tí rí? See, if you want to go, just leave.
Ah, mo rò pé ẹ̀yà wèrè tẹ́ wọ ṣọ́ọ̀ṣì àwọn tó ní tẹ́nísì. Ẹ tó ń pèrè ní bank manager. Ṣé mo tọrọ owó jẹ́ lọ́wọ́ ẹni? Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́ kẹ́. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ gbẹnu sọ̀hún. Olùsìmọ̀ wẹ̀yìn bíi bọ́tìnì aṣọ.
Gentlemen, gentlemen, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má jẹ́ ká gba èṣù láyè.
Tí mi sì wà láyé jẹ́ ìrẹ̀ embarrassment kẹ́.
Wọ́n lè lọ ti tọ́.
Ah, just like
Ẹ jẹ́ má bínú sọ.
Ẹ brother.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà ìsọ̀kan tẹ́ fẹ́ sọ jèrè.
Ẹ jẹ́ pa abẹ́ pastor talk if you wan talk, we still get work at night now.
Abi o, I don tell una say make una no come when this pastor call us, but una no gree.
And we're very, very sorry. And ladies and gentlemen, we won't start now. We won't start. Oh, Sister Mary, nínú John 3:16, kí ló sọ?
Sir? Bíbélì sọ̀rọ̀, ó wí pé, "For God so loved the world that he gave us his only begotten Son, that whosoever believeth in him shall not perish but have everlasting life."
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni Jésù sọ. Olúwa fẹ́ràn wa.
Bẹ́ẹ̀ni.
Olúwa nífẹ̀ẹ́ gbogbo wa pátápátá.
Bẹ́ẹ̀ni.
Sister mi, Olúwa fẹ́ràn yín.
Ó fẹ́ràn yín.
Olúwa fẹ́ràn yín náà. Olúwa fẹ́ràn gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí.
Bẹ́ẹ̀ni.
Jésù fẹ́ ọmọ aráyé pátápátá.
Bẹ́ẹ̀ni.
Olúwa fẹ́ wa bẹ́ẹ̀ gẹ́, torí ẹ̀ ni ó sì fi ọmọ kan ṣoṣo tó bí tó fi fún wa. Ó sì ní ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kì yóò ṣègbé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ wo, ṣe rí gbogbo ohun tó ń jọmọ́ ìwà panṣágà, ẹ jẹ́ ká tọwọ́ ẹ̀ bọlẹ̀ nínú ilé yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ń jọmọ́ ká máa kó àwọn ìbejì sókè.
Ká máa jẹ chingọ́ọ̀mù pápápá.
Ẹ understand? Ká máa kó àwọn ìbejì sókè. Ẹ jẹ́ ká ti ọwọ́ ẹ̀ bọlẹ̀. Ẹ jẹ́ kí a jọ gba àdúrà nínú ilé kí Ọlọ́run kó bá ogun èṣù wí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí ìjọba Ọlọ́run kó wọnú ilé yìí wá.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé ara wa tí ẹ̀ ń wò yìí, ẹ wò mí, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ̀mí ló ń sọ̀rọ̀, ẹ má jẹ́ kí a ṣe mọ́, nítorí pé ìparun wà nídìí rẹ̀.
Ẹ gbọ́ ohun tí ẹ̀mí wí. Bẹ́ẹ̀ni.
Ṣé rí gbogbo ohun tó ń jẹ́ ṣìnà, tó ń jẹ́ panṣágà, ẹ jẹ́ ká padà, ẹ má jẹ́ ká ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Abeg shut up, pastor, you dey craze. Ṣé lórí burúkú ni pastor yìí ni? Oh, ṣé torí gbogbo dáadáa tó fẹ́ bá a sọ ló ṣe pé gbogbo meeting yìí kò lè ní bẹ́ẹ̀ ṣọ́ fún ẹ? Ọbẹ̀ kí n gbé sẹ́lẹ̀ ní. You dey craze.
Jẹ́ kó gbọ́, jẹ́ kó mọ̀ wá mi ò lábúrò òṣì mi lábúrò ọjọ́ yá gbà síbẹ̀.
Èmi nìyẹn filẹ̀, ó ṣe ṣe bá dẹ̀.
Ó jájú wá pásítọ̀ ó snazzy.
Ah, Pastor, I rebuke it on snazzy lórúkọ Jésù.
Bọ́tọ̀.
Ó gbádùn rárá.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má gbèṣù láyé.
Bẹ́ẹ̀ni sọ, tó bá sọ̀rọ̀, tó bá dúpẹ́, tí bá wù ẹ́, ìyá wèrè ni mò ń bá ìtì ọtí sọ̀rọ̀, supporters club náà sọ̀rọ̀, ó ń ṣí èrè ni. Wá, ṣé torí ọ̀rọ̀ rádaràda tó fẹ́ sọ ló ṣe pè wá? We suppose dey sleep. We get work for night. So na because of this talk na you call us. Gbà kò ní dáa fún yàrá àjẹ your father.
Shut, shut, shut up. What the guy wey make me she? No, you wan make I slap you?
Yeah.
Bastard.
Ìyá yìí bò ẹ bá mi pásítọ̀ ní sẹ́ẹ̀tì pásítọ̀ pé ẹja lọ.
Sister Mary, you don't need to slap her.
Ẹja lọ, ẹja lọ, ẹja lọ. Ẹni ṣe ẹni ṣe.
Ẹ wá, ẹ wá. No, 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 no. Ẹ wá, ṣé torí preaching ló fi pè mí the whole manager Joy Group of Company pẹ̀lú àwọn.
I go strike you. I go punish you.
You talking to a manager like that?
Who be these people? You dey craze?
Tell am.
Na God go punish In fact, thunder go strike your existence.
Ask am question. Amen.
Holy God go strike
Come, come. Ṣorí cleaner ni èèyàn tó dàbí tiẹ̀ ṣe lọ́fíìsì.
Manager. Olórí burúkú manager.
Ẹ wo, ẹ jọ torí Ọlọ́run, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Olórí burúkú manager. Even Rotimi wey dey work for bank sef no dey talk.
No, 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 no. That one is different.
Wetin dey worry una?
See, Rotimi wey you dey talk, na counter e dey work now.
Shut up.
Eh, no be counter e dey work.
Ẹ how dare you?
Huh? How dare you open that thing you call a mouth to say rubbish about me? Guy, respect yourself. Respect yourself. Because if I descend on you this afternoon, you won't believe your eyes.
You won't. Jọjọjọjọjọ tó lọ ìwọ wá fílẹ̀ fúnra mi ni màá bá wí. Mélòó lára rẹ̀ ẹ́?
You know say I dey kill mosquito very well.
Mo dáná.
I dey kill mosquito very well.
Báńkà ẹ̀mí lé sísí. Sọ́ọ́rí jẹ́ kí n sọ kíni kan fún ọ. Ẹ̀mí lé fílẹ̀. Màá sọ fún ẹ pé bí mo ṣe wà yìí. Sọ́ọ́rí pé mo kọlà. Omi ìyàwó bí ìgbà mi.
Lara. Lara.
Yes, Sam.
Oh, baby.
Baby.
But kí ló tún wá ṣe ní? Ó ti mú mi jáde ló sọ náà.
Oh, really? Okay. Mo ṣẹ̀ṣẹ̀ wá understand the reason tó fi ń kánjú. Kí n ṣàjáde, kí n ṣàjáde Shut up!
No, kò lè máa wù mí. Mi ò lè bọ́ta, àti mo sọ pé ó fẹ́ jáde, mo tètè lọ́kùnrin tètè padà. Ṣọ́ra.
Ayé.
Má
Ayé máa
má kọ̀ ọmọ náà. Yéé!
Mọ́mì Lára.
Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ. Yéé!
Yéé!
Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ. Má kọ̀ ọmọ lọ́mọ.
Mo kú o. Yéé! Mo gbé o.
Ìdè! Yéé! Mo kú yẹ. Ìyá mi Yéé!
Mọ́mì Lára.
Ìdè mo kú. Ìdè má lọ.
Bíbí lẹ̀.
Má lọ.
Yéé! Ah! Yé! Ìyá tèmi o. Yé! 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 Bíbí lẹ̀. Ṣé fẹ́ nà mí? Ó yá nà mí. Nà mí.
Mi ò ní dúró ẹ̀.
Nà mí. Nà mí. Ah! Bíbí lẹ̀. Ah! Yé! Gbogbo èèyàn ló ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe ẹ́. Mo ní láti sọ fún wọn pé àwọn olè ló rọ̀ bẹ́ẹ̀. Wo, in case tó bá béèrè lọ́wọ́ ẹ̀, because mo pa àwọn aṣẹ́wó yẹn wọ́n ní àpòkó. Nǹkan tí ò kàn wọ́n ló máa ń fẹ́ mọ̀. So in case tó bá béèrè lọ́wọ́ ẹ̀, which I know pé ó máa béèrè lọ́wọ́ ẹ̀, the same thing tí mo sọ fún wọn ló máa sọ fún wọn. Ṣé o yí ẹ kọ́rọ̀ wa máa takora wa? Eh? Pastor Paul gan ní òun máa wò ẹ́ láìpẹ́. Pẹ̀lẹ́.
Trust you, sister mi. You're always there for me when I need you most. Thank you. I love you.
I love you too. Mo dẹ̀ ti gbọ́. But on a more serious note, Doyin. Ah, èmi ò like gbogbo home front tó ń gbà yìí náà. Ó ní ìdẹ̀. Ah, mi like gbogbo match àdúgbò tó ń gbà yìí. Mo ti sọ fún ẹ several times. Kó bọ́ sí ìgboro. Bọ́jà lọ sí ìgboro. Ò ní ìdá tí máa ṣe gbogbo shit tó ń ṣe yìí náà. Eh? Mi like báwọn people yẹn ṣe embarrass ẹ. Ká tẹ̀ lọ fún ẹ lówó ni. Àní okay o, na because of money you dey do am. But ọ̀fẹ́ ló bá dé fún ẹ, kí ló ṣẹlẹ̀ tó ń gba ara ẹ lẹ̀ lọ́fẹ̀ẹ́? Oh, need ẹ now. What if they had killed you in the process?
Mo ti gbọ́ everything tẹ́ sọ fún mi. I will try and change. Mi ò dẹ̀ ní máa ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ mọ́ ládùúgbò. And màá kàn máa ṣe tàwọn customer yẹn nílé ńlá. Then àwọn kẹ̀kẹ́ napep, ọlọ́kadà, àwọn onímọ̀ọ́lù àtàwọn onítìpà yẹn nìkan. Mi ní máa ṣe gbogbo yẹn mọ́ ládùúgbò.
Má dé ṣọ̀fẹ́ mọ́. Ah ah. Kò sí kò ṣọ̀fẹ́ local government. Owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀ ni. Tí mo yẹ train ẹnìyẹn, you dey fall my hand o.
No worry, trust me, I go change.
Who you? Come in. Ah, àlàáfíà fẹ́yìn náà.
Àlàáfíà fún yín o.
Ẹ pásítọ̀. Ah, ó mà ga o.
Jésù àwa pẹ̀lú.
Àmín o Jésù o. Praise the Lord gangan ni o. Àwọn olè yẹn kò ṣàbúrò mi báṣu báṣu.
Jésù.
Ọlọ́run màdé ló yọ mí o.
Jésù.
Eh, kí ni mi bá sọ? Ah,
Ẹ wò, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́, Sister Doyin. Ẹ má dára yín láàmú. Bíbélì mi sọ wípé ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa jèrè gbogbo nǹkan tí wọ́n ṣe. Àfi tí ò bá sí Ọlọ́run lókè. Ní orúkọ Jésù, gbogbo àwọn tí wọ́n ń wá ibi yìí sí Sister Doyin, wo Jésù, kí a tó rí ọ̀sẹ̀ kan kí wọ́n jẹ èrè iṣẹ́ wọn.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ah,
Pẹ̀lẹ́, Sister Doyin.
ẹ wo, ẹ ṣé gan.
Kí n wọlé kí n wá kí yín.
Ó yá Doyin, ṣé wàá mẹ́yìn wá kí n?
Ọgbọ́n ẹ má disturb ara yín tẹ́ ṣe fún mi lẹ́ẹ̀kan yẹn ti wà okay. Mo ti ń get relief díẹ̀díẹ̀.
Are you sure?
Very sure, sis.
Ẹ okay.
Ẹ pẹ̀lẹ́, Sister Doyin.
Okay, jẹ́ kí èmi tètè máa lọ sọ́jà kí lọ ra àwọn nǹkan tí mo sọ pé mo fẹ́ rà yẹn kílẹ̀ tó ṣú. Pásítọ̀,
Ẹ wò, mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ẹ ṣeun, mo dúpẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ ṣé gan.
Ẹ má pẹ́.
So, mi ní pẹ́ dé, ọ̀rọ̀ ẹ ṣé gan.
Ẹ tẹ̀kẹ́ ara yín. Sister Doyin, ìdí tí ẹ ṣe gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run nìyẹn.
Ìyà kì í jẹ ọmọ Ọlọ́run. Ẹ ní láti súnmọ́ Ọlọ́run ọba. Ẹ ní láti bá Ọlọ́run sọ̀rọ̀. Kò yẹ yín ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ súnmọ́ Ọlọ́run, ẹ wà mọ́ Ọlọ́run, ẹ pe Ọlọ́run ọba ní kọ̀kọ̀ àti ní gbangba. Ẹ jẹ́ kí Ọlọ́run ọba mọ̀ wípé ọmọ Ọlọ́run ni yín. No, no, no.
Kí ló ṣe ń tẹ́lá?
Ẹ má kí àwọn ìbejì kàn mí lórí. Ẹ jọ̀ọ́.
Ìbejì òsì.
Jésù.
Gbégbó dànù.
Jésù, Jésù foríjì mi o.
Ẹ fọwọ́ kò Jésù yín.
Jésù wo.
Ẹ kú bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Bíbélì mi ńkọ́?
Ẹ máa rí létà.
Jésù.
Ẹ dìde.
Jésù foríjì mi fún tòní o.
Ẹ pé ẹ̀yin náà kọ́lẹ̀ tún tì mí.
Foríjì mi fún tòní.
Jésù yín wo ló forí tó yá. Ẹ dà sílẹ̀.
Kí la fẹ́ ṣe báyìí? Báwo la ṣe máa bọ́ ṣòkòtò ọmọ Ọlọ́run kì í ṣe irú eléyìí?
Ẹ má wọrí. Ẹ ṣáà bọ̀. Ẹ ó ti tó.
Ẹ̀gbọ́n náà, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣebí kí ẹ̀tẹ̀ká sọ pé landlord máa débi títí 8 o'clock. A lè wá bí láti 9. A rí any braga. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló gbọ́ òṣì gan náà?
Imagine. Yeah, can you say that? Ẹ̀yin náà ti rí. Báwo ni èèyàn kan ṣe máa dá èmi the whole general manager Joy Group of Company dúró for good 3 hours?
Abeg you rest.
Please let me talk. Please let me talk. Imagine. It's not fair. Huh?
Ẹ wá dúró tábà ti sọ̀rọ̀ ta ìsọ̀rọ̀ wọ́n máa ní wọ mọ́níjà mọ́níjà tọ́ọ̀sì aṣọ bíi drawing book. Ṣé kí ló manage? Èèyàn kan ló manage lọ́mà tán kólẹ̀ káàkiri ní manager ni. Èwo ni máa wọ́n sùn wèrè, ó dàbí ìgbà téèyàn fẹ́ sí rẹ fúri àwọn àǹgbá shooting star.
Ṣe wá tí o tún ti bẹ̀rẹ̀.
Ta ni? Kí ni?
Ó tún dé ọ̀kọ́là.
Ẹ
Ó fẹ́ kí n fún ẹ ní blow. Ó fẹ́ kí wá kí ló ó yá wèrè ni.
àbí wèrè ni.
Why you talking to manager?
Ẹ bọ̀rọ̀ búrọ́dù lẹ́yìn àṣẹ dọ̀gbọ̀rọ̀.
Ẹ má jẹ́ ká gba èṣù láyè.
Ẹ pastor Mrs. Ẹ fi blood of Jesus sílẹ̀. Ẹ fi Jesus sílẹ̀ níbi tó wà. Ẹ jẹ́ kó máa ṣàyẹ̀. Ẹ fi wá sílẹ̀ nínú empire wa níbà yìí o. Please.
Abeg rest.
Àti ìdọ̀bọ̀rọ̀.
Ẹni fẹ́ kú pàdé ẹni máa sí nínú empire wa. Side attraction lóríṣiríṣi o ló máa kọ́. Ègún ń bẹ níbẹ̀, Ìgbò ń bẹ níbẹ̀, Yorùbá ò gbẹ̀yìn. Ìwà lóríṣiríṣi náà ń wù níbẹ̀ lọ. Empire yọ, ẹ̀wò ẹ̀ tún mọ̀ wò. Ọ̀gá alága jù, ẹ̀wò ẹ̀ tún mọ̀ wò.
Báwo ni? Yeah,
Ẹ wò wọ́n dáadáa, empire náà ti wá ìwà wọn ni.
very good. Oh yeah. All right. Good day, distinguished ladies and gentlemen.
Good day.
Ẹ má bínú pé mo pẹ́ díẹ̀.
Unapologetic apology.
Mo dẹ̀ fẹ́ believe pé gbogbo wa tá wà ń bì ní tenant.
Yes,
Rótìmí, ó sọ fún mi pé bí ni driver mi ń gbé náà.
Yes. Oh, this guy.
Driver!
Lord of Jesus.
Yes. Ibi ló ń gbé.
Hello, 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 hello. Mo ní bye bye.
Ó mọ̀ pé kò tí ì rí mi rí gbogbo ìgbà tí máa wá sọ́fíìsì láti ìgbà tó ti employ as driver. At one. And secondly, sórí nínú ilé ìmú kan máa ń rẹ́rìn ni. Because sórí mọ́tò tó fi ránṣẹ́. Not only that, this idiot here ó ti parọ́ for everybody pé òun ni manager company yẹn.
Kò possible.
Possible. No, no.
Manager company mi.
Go down low. Go down low, go down low, go down low, my friend.
Ẹ̀yin ọmọ dà
Má tó já sí.
No! Má jẹ́ kó máa rí mi bí Stop, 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 ọ̀rẹ́ mi.
Ṣé ó lè possible ṣá? Kó máa ní kó máa pariwo rọ́ bẹ́ẹ̀.
Anything is possible. There's nothing impossible.
Ń gbọ́, manager bo ni ẹ?
No, no, sir. Driver. Driver ni mi o.
You said what?
Àbí ṣebí driver ni mi.
Sorry, sorry. Sorry. Please, are you our landlord?
Ṣé kí n answer question ẹ̀? Ó ń béèrè pé bóyá èmi ni landlord.
No, I answer, answer. Hello.
No, no, no.
No, no, let me worry.
No, no, o lè
Let me worry. No, let me worry. I am from worry. Let me worry. Let me worry. Finally worry.
Calm down.
Hello, hello.
Let me answer him.
Okay, okay.
Answer him. Actually, ara àwọn ilé tí dáàdì mi will fún mi ní wọ́n tó kú.
Assistant landlord.
So indirectly, I'm the landlord.
Nice meeting you. Nice meeting you. Ebola. Yeah, Ebola. Ebola.
Oh, nice to meet you once again.
You know me and you are best friends.
Ó sì lò dé o, ó dé o, ṣé fẹ́ máa fún mi?
Hello. Hi, my name is Adeola.
Okay. I'm still going to meet everybody.
Okay. Sorry, do you know him?
Oh, Ṣé Rotimi. Rotimi is my very good friend. Actually, we grew up together. My childhood friend. Yeah.
Hello, hello. Taya.
Aṣáwá abẹ́ carry small things.
Okay, so ìdí tá a fi pe meeting yìí gangan, ṣó máa.
Yeah, in the book of MMM, January 14.
Excuse me, can you keep talking?
Hey, baby.
So in short, ọ̀gbẹ́ nǹkan mi ṣẹnu wúyẹ́ ni ẹ̀ sìn.
Na so your papa chop am till he die.
Popsi. Ah! Popsi, ṣé o mọ̀ pé kí àti kàgé gbogbo ẹ̀ fún mi? Wọ́n ní gbogbo àwọn girls yẹn gbà yẹn, Popsi kan fọ́ wọn lẹ́nu lọ ní anyhow. Wọ́n nígbà tó tún yá, wọ́n tún fún wọn ní quick notice pé àwọn fresh ones wọ́n tún gbà wọ́n ṣe ń wọlé báyìí náà ń tẹ̀ sójú ẹ̀ pa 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 pa. Ah, Popsi try nǹkan tó kù.
Ẹ jẹ́ n sọ̀kọ fún ẹ, mo sọ pé ibikíbi tí Popsi wà báyìí, ilẹ̀ rẹ ni o.
Ilẹ̀ rí.
Yes, ilẹ̀ rẹ gidi ni bàbá yẹn wọ̀ because tèmi ṣe wà bí tọrọ jọba dé, ilẹ̀ rẹ ni máa wọ̀. Well, no easy now. I left my mansion. I left my company. Eh? I mean, ìgbà tó ń béèrè lọ́wọ́ mi pé ṣé òun ni mo ń ṣe, I had to lie to them that I'm a manager. Can you beat that?
But really, ah, ọ̀rẹ́ mi, now my own Popsi get house. Now you come dey enjoy. How? Kò sí wàhálà, èmi náà ti dé nìyẹn.
Now you're talking. Ṣebí nígbà yẹn tí caretaker ń sọ fún wa wípé àwọn babes ló full létí daddy kọ. I mean, we never believed him. Ìwọ náà ti fojú ara rẹ̀ rí báyìí. Well, as for me, I be gentleman.
Hey, gentleman. Gentleman náà ni. Gentleman tó ti fọ́ gbogbo ọmọ lẹ́nu lọ. Ṣe wọ́n rí bó ṣe rí ni.
Wetin dey worry you now, guy? Matter mi síta. What's wrong with you?
Gbogbo ti jò tán. Nonsense.
Oh boy, you know easy o.
But wọ́n gan fọ́ ní ìṣá. Ní sùúrù, ó fi gbogbo ilé yẹn sílẹ̀, ó wá gbé bí nítorí ọmọ.
Màá rẹ̀ ẹnu ẹ̀ ló wá yẹn tó ń bolówó nú. I mean, a whole CEO of a company. Ibo ló ti rí manager ẹ?
Mumu man nìyẹn tiẹ̀. I don't know why the guy dey lie. Fake life. Why? For what?
Ọmọ rẹ mi everywhere, man.
Ṣé o mọ̀ pé ayé bàbá Táfíkà ò ní dáa ṣá? So bàbá Táfíkà ní owó bẹ́ẹ̀ yẹn tó wo orí bí bọ̀bọ̀ yẹn ṣe fine. Bọ̀bọ̀ yẹn ní owó rẹ̀ yẹn, ó tún máa fi ayé ayé ni wá lára. Kí ni gbogbo rubbish yẹn báyìí?
I don't know say the guy go get better money. You know, see him shoe, see him suit. Everything wey wear na designer designer. As in, the guy too sweet. Boy too sweet.
Na me first notice that guy. That guy na bigger boy.
Biggest boy.
Ah, you get money o. I go use style.
Me, I don talk and say na me get the guy.
Wetin?
Wetin? Na everything be your own.
I say I don talk and say na me get the guy.
Na me, because na me first notice the guy.
Una dey jump.
Na by notice.
Oga.
Una wait o. That nonsense one wey dey call himself manager for this compound since.
That one.
The olori buruku no na even driver. Hey.
Driver.
See as God just disgrace am that day, this morning.
One katangua suit dey deceive himself say he be manager.
As in, We suppose slap am.
Useless human being.
Na me first notice that.
Yeah, manager. Driver, ordinary driver. If I no be driver.
Why you still dey talk about that guy?
Ah, I too like the guy.
You too like wetin? Leave my boyfriend alone.
Abeg, na me go get the guy.
That guy go get this thing. You know say as
You mean cassava? Ah. Hey.
Kí ló ṣẹlẹ̀? My wife. Ogun èṣù. Sister Mary. Sister Mary. Kí lẹ́yìn náà ṣe yìí, Sister Mary?
Ẹ lọ sí prayer fún wọn ni. Pastor. Ẹ wo ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, another person rẹ o. Bó ṣe ń kọ yìí, ṣé ẹ ti gbà láti kọkọjá tẹ́lẹ̀ ni?
Ibẹ̀ ló ti ń bọ̀.
Ẹ wo Sister Mary.
I don get am o.
Àjọta ló máa dúró ẹ wá wá wá.
Ẹ wọ ọkọ, ẹ relax, ẹ relax, ẹ jẹ́ kí n ṣàlàyé ọ̀rọ̀ ọdún báyìí fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé járe orí kelo. Orí kelo ẹ
Sambo sambo ribobo sambo sambo ribobo.
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ má kọ̀ o, ẹ má kọ̀ o, ẹ má kọ̀ o, ẹ má ẹ kíní kẹ́bẹ̀ o, pásítọ̀.
Ẹ jẹ́ kí n somersault, ẹ jẹ́ kí ẹ relax, ẹ jẹ́ kí n somersault.
Ẹ má
Mo ṣe ní school. I did it when I was in school.
Pásítọ̀, pásítọ̀.
Ìgbà mìíràn ó máa mú mi sọ fún ọ kí n kí n fọ́ nìkan. Mo ti inú máa mi ó yàtọ̀ sí.
Bímbọ́ o, Bímbọ́ o, Bímbọ́ o, Bímbọ́, dákun, tó o bá mi rí fíńgà.
Kí ló dé? Finger? Mi ò rí finger.
Yéé!
Ṣẹlẹ̀, kí ló tẹ̀ ń pariwo?
Ayé mi o, ayé mi o, bírèdì mi ó ti gbá mi o, fíńgà ti fíńgà bírèdì mi o, ó ti gbá mi o, ó ti gbá mi o.
Kí ló tẹ̀ tí mo ẹ? Mo kú o, mo kú o.
Mo ní àdúró owó báwọn lọ́wọ́, o lè mọ bù mí jẹ kó wọ́n rè mí jẹ́ rè kúre, ìdí tèmi ò ṣe fi lọ́ọ́ nìyí. Ah, ẹ ó dà, dákun, ní kó mú mi lọ bí tó ń gbé tó mọ̀ bí ọ̀rẹ́.
Ó dà pé ẹ ti ya wèrè bàbá. Ẹ wo bàbá ní gold olówó gbó láyé láyé yẹn mẹ́rin káàtì mi lọ́wọ́ fíńgà bùlẹ̀ burúkú rẹ̀. Ẹ jọ, ṣé wọ́n wà bẹ́ẹ̀ nígbà tẹ́ ẹ ṣe business?
Tí ẹ farabalẹ̀ sọ yín ní bílíọ̀nù 6 lẹ́ ń ṣe bí bó ṣe wù yín, lẹ́ ń fẹ́ kó táṣẹ́rẹ́ fèmí àbí ṣẹ́rí pé lọ́n sì mú yín anyway fún ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún ṣẹ́rí. Èmi ò mọ bí fíńgà ń gbé o.
Ò ní sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń wá bí tẹ́ wá ń mutí tẹ́lẹ̀ ń ṣe ti bí náà ni fíńgà ṣe ń wá bí tó wá ń mutí tó dẹ̀ ń ṣe ti bí. Ṣàlédè tó dúró yìí, mi ò mọ iye oṣù o, mi ò mọ bí ó gbé o.
Customer mi ni, customer dáadáa, customer, good customer.
So mo sorry.
Ah, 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 finger finger brain mi.
Ẹ kó ṣe wẹ́wẹ́ wò bàbá, mo máa wọ́ yín wùsùwùsù. Ṣé mi bẹ̀ jẹ́ police station ni? Bá ó ti fíńgà ẹ̀ ṣẹ́ wọ́ wèrè ni bàbá. Ẹ wo bí àǹtí mi ò bá yín wá fíńgà òṣì kankan o. Ẹ lọ sí police station, wà fún police station ìgbà tẹ́ ẹ̀ náwó tẹ́ ẹ̀ ṣe yàmùyàmù olórí ikú yín lọ́wọ́ ẹ lè fẹ́ mi o.
Ẹ jẹ́ kó máa lọ o.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ẹ má kú síbi ẹjọ́ bá mi sọ síta. Kí ni? Sọ síta, sọ síta, gbé síta, gbé síta. Sọ síta jàre. Bá mi gbé síta kó lọ kú sí ilé fámìlì ẹ̀. Kí ni wọ́n dáradá òṣì? Olóṣè eléré ikú. Aṣí èrè tó ń snazzy.
Fúnra wọn lá fúnra wọn jọ.
Idiot.
Empire yóò. Ìjọ̀gbọ̀n ní ṣáṣá. Empire yóò. Ìrora ẹ wá ẹ wá wòran. Oúnjẹ ṣàníyàn ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé lódìdí ni? Àbí àbọ̀ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Ah, Empire yóò. Kílẹ̀ tí yóò. Ká máa wòye bọ̀ o. Ó gálága jù ó, Empire yóò. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o. Kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o. Kò lè ṣe kó má lè ṣe o. Nítorí ilé ẹlẹ́rù Empire
Ẹ kúlé o.
Báwo ni, ẹ káàbọ̀.
yóò.
Ṣé dání?
Báàgì tẹ́ ẹ gbé lọ náà lẹ gbé padà wáyìí. N tẹ́mi rò pé ẹ ṣe ni pé ẹ gba ọjà, ẹ sì ra oúnjẹ wá, n ó fún oúnjẹ tẹnu, n ó fi gbé rònú tí ó wà lára mi kú. Kí ló dé ẹ̀gbọ́n oúnjẹ kankan wá?
Owó tẹ fún mi àbí? Nígbà tí mò ń béèrè owó lọ́wọ́ yín lọ́jọ́ kìíní àná, tó bá yẹ pé ẹ fún mi ni, ṣé mi ní rí kan tó máa mówó wálé fún wa ni? Ẹ báwo ni jàre ọmọ alálùbáríkà? Ẹ ṣé mi ní máa rí kan tó máa mówó wá fún wa ni? Ó wá ṣètò ẹni kí n bá yín mú wá. Ẹ bá wá tú báàgì mi.
Ẹ dákun, ẹ dákun. Ó dàbí pé ọ̀rọ̀ tèmi ń sọ ẹ kò yé yín. Ipò tí mo sì wà nulẹ̀ ilẹ̀ ọjọ́ mẹ́ta yìí, ẹ fẹ́ lajú lẹ̀kẹ́ mọ́. Àní kò sí owó lọ́wọ́ mi rárá. Wọ́n gbá mi, wọ́n ṣe 419 fún mi, àwọn gbájú ẹ̀, wọ́n gbá mi, wọ́n dìgbò mi. Gbogbo owó tó kù nú ilé ìfowópamọ́ mi pátápátá, gbogbo ẹ̀ mo ti ná tán, kò sówó lọ́wọ́ mi débi pé wọ́n bọ́ta, wọ́n ṣàfihàn ayé àbí wọ́n rẹ̀ owó fi jẹun. Ntẹ́mi ń sọ ni tí mo fi ń dúró de oúnjẹ.
Wọ́n gbá yín. Mi ìrójú yín kó wú. Ó yẹ kó gbá gbogbo ojú yín pọ̀ ni. Ṣé mo bóyá mi ìgbọ́ owó nǹkan tó ń ṣẹlẹ̀? Etí wa ti kún ládùúgbò àbí ìṣọmọ aláṣíwò òṣì tó wà ní the other street yẹn. Òun kọ́ lẹ lọ kówó fún, òun kọ́ ló gbá yín, kò tí ì gbá yín. Ẹ̀yin tó yẹ pé ẹ ní àwọn in fact kò yẹ kí n ṣépè fárábìnrin yẹn o, àdúrà ló yẹ kí n máa ṣe fún. Ẹ ní àwọn títí ẹ lè, in fact tó bá yẹ pé oúnjẹ ó ṣe kókó nínú ilé ni, mi rò pé ẹ lè ra ìṣáná tá máa fi dáná.
Ẹ tún ti wádìí ìfín kókò, ẹ ti wá tàn mi, ẹ ti béèrè rìn sí mi, ẹ ti béèrè gbogbo ibi tèmi ń jẹ sí pátápátá, ńlẹ̀ wá fi ń sọ̀rọ̀ sí mi. Ó mà ṣe o, ẹsẹ̀ tí màá ń dùn kòkò ní màá mébi pa. Bẹ́ẹ̀ ni, tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ tí ń dùn kòkò tí mébi pa, ṣé ó wàá rí mi àyìn ó jókòó débi pọ́ máa wẹnu wèrè sí mi lára lórí èlò ẹ? Àwọn tó máa gbà mí ayé wọn mà ní da o, bálálẹ́ bá ní ó da fún wọn láàárọ̀ mà ní jẹ́ ẹ.
Ẹ má bínú, mi ò tó sọ̀rọ̀ sí yín o. Kò fẹ́ sọ bí àbá ni. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn lè fà á, daddy. Bẹ́ẹ̀ ni, ká ní ẹ ti ṣe gbogbo nǹkan tá a fẹ́ fún wa gbà yẹn ni. Ṣé bá máa rí nǹkan gbójúlé? Daddy, ẹ ṣe fún wa. Náà nísìn kò sówó lọ́wọ́ yín mọ́. Ìgbà tó yẹ kó wà lọ́wọ́ yín tó yẹ kẹ́ san fees mi, ẹ san, daddy.
Ìyá.
Wọ́n fún mi ní ọ̀sẹ̀ kan ní school pé kì í fi sanwó. Next week a máa bẹ̀rẹ̀ exam last semester, daddy, ẹ tí fún wa lóbo ni màá ti rówó, daddy. Daddy, ẹ̀yin lè fa gbogbo tó ń ṣẹlẹ̀ yìí sá o.
Ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi. Ẹ wo, èmi náà wà lábàá fún ọ. Ṣèbá lábàá láṣẹ, ẹbí wọ̀ dábàá ni, kì í ṣe pọ́n pàṣẹ fẹ́mi, òun bá mi sọ̀rọ̀, òun dábàá. Ẹ̀yin last majesta àbí kí ló ní ó kù ní school fún?
Last semester ni, daddy.
Last majesta ó pè ẹ́, owó dé báyìí. Ọ̀nà tó wọ́ gbàdé, ọ̀nà ìrọ̀rùn ni tó fi rówó san, torí téyì tèmi bá ń sọ tẹ́ẹ̀ láti yín lẹ̀ tí ò yé yín, ó dàbí pé tí ẹ̀yin ń sọ yóò yé mi. Ìwọ rówó ṣe last majesta ọ̀nà rẹ̀. Ẹ̀yìn àwọn wọn ò ní pẹ́ padà, wọ́n ní ọjọ́ 14 oṣù kejì ni wọ́n ó padà. Torí ẹ̀yìn ọ̀rẹ́ mi kan wá wà, ẹ̀yìn òkè mẹ̀sí ní jẹ́, gbogbo owó ná, owó gbá, owó àwòtọ́ gbà pátápátá ó ti dà á lé lórí. Ó tún wá ní ọ̀rẹ́ mi kejì, ìyẹn gùn, ìyẹn náà kó owó lé láńlọ́ọ̀dù rẹ̀ tó yẹ kó fi sanwó, ó kó lé nírètí pé yóò ní ìlọ́po méjì, òun náà kó lé. Torí gẹ́lẹ́ tí wọ́n bá ti ń sanwó ní on the 14 báyìí, ẹ̀yìn ni ẹ lọ kẹ sẹ́ǹdì ẹ̀. Owó tó bá ti wá gbà ń bẹ̀, ìwọ kó gẹ́lẹ́ báyìí kó lọ bá àwọn ẹ̀mẹ̀rún kó gbà olórí ìbú ń dábàá fún mi, wèrè ń dábàá, ń dábàá lójú mi,
Daddy, ọ̀rọ̀ kọ́ là ń sọ sí. School fees mi lẹ́mú.
Wọ́n ọmọ Ọlọ́run ní dójú tì wá.
ó ń dábàá, ó ń dá, ó ń dá.
Má dá bàbá yẹn lóhùn o.
Ẹ wò, daddy.
Ó sì ìgbà tí
Kọ́ ni mo sọ.
ó pẹ́ ìgbà tí wọ́n gbá ẹ, kí ló ṣe fún wa? Kò sí àwọn òṣì. Ọlọ́run ló tẹ̀ ní máa yọ owó ní àpò ló burúkú tó bá ti kó ńlẹ̀. Ó ìyẹn náà.
Ọmọ mi mílẹ̀ sí à, ó gara o, ó gara gan o. Ah, rárá rárá, má ṣílẹ̀kùn, má ṣílẹ̀kùn, mò ń bọ̀. Ah, kéwìí ra ìwọ lè jẹ́ sọ́kọ̀ Angela ni wọ́n wà. Ah, Angela with a flying ox. Oro, oro, ah, ah, Your Excellency, Your Excellency, mo fọrún ẹ, you are the love of my heart, you are the love from the bottom of my heart, I fall for you. Ọmọ mi. Ààrẹ mọ̀ bó ṣe ń ṣe ni bó dẹ̀ ju pẹ́kìn.
Wá rọra, àdúgbò la wà, àdúgbò la má jẹ́ kó rí, má jẹ́ kó rí.
Àdúgbò kiri ẹni lè bá àìmí rè fọ́rẹ́ jọ jẹ́ kí mi rè kìsùn ọ̀ pẹ́kìn. Ọlọ́pàá gbé ẹ̀jẹ̀
Ó ti tó alẹ́ dé màmá gbọ̀n.
àjà ọyìn náà mi o, ọlá máa wà nálẹ̀.
Má gbàgbé alẹ́ o.
Ọmọ rẹ̀
Mo rúri báwo ló máa ń ṣe.
wo mo fọ́rẹ́ jáde, mo fọ́rẹ́, mo fọ́rẹ́, mo dáàbò anything, anything dáàbò fún.
Ẹ ọ̀nkú, ẹ dákun, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ jẹ́ mi. Irọ́ irọ́, ẹ fi sáńbọ̀dù lẹ̀.
Kí ṣẹlẹ̀?
Ẹ dákun, ẹ má bínú. Ẹ dákun, ṣé ẹ̀yin ni ó náà mọ́tò yìí ni àbí wọ́n gbé fún yín wá? Ẹ wò, ẹ má wulẹ̀ tiẹ̀ dáhùn, èmi fúnra mi mèsì. Látara ìdúró yín mo ti mọ̀ pé wọ́n gbé mọ́tò yìí wà fún yín ni. Ọ̀nkú, ẹ ńgbà tẹ wò sùnsùn, ẹ tí ẹ gba iṣẹ́ kọ́mílé láńtà, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ò tó lọ́mú tẹ́ gbélé láńtà, gbédìlé láńtà ni mo lè pe tiyín. Ṣé Doyin ló wáyẹ bẹ́ẹ̀ ṣe wà yẹ ẹ ti bímọ o, ẹ sì ti níyàwó nítorí mo ti ń wò yìí, you are married man, mo ti ń wò yín. Ẹ̀yin wá kó owó tẹ bá ti pa, ẹ wá kó fún Doyin, Doyin, Doyin. Lájẹ́ pé níyàwó àtọmọ ńlẹ̀. Ẹ ṣé ńgbà tí ẹ̀yin fẹ́ débẹ̀, ṣé ẹ̀yin ò rí sáńbọ̀dù tèmi ń bẹ̀ yín? Ńgbà tẹ́yìn wọlé tẹ́ ń jáde, tẹ́yìn wọlé tẹ́ ń jáde, ẹ rí sáńbọ̀dù ọkọ là ń bẹ̀. Lẹ́nu tí mo ti fọ́ tí gbogbo àsọ́fà ẹ ti bàjẹ́. Lẹ wá gbé mọ́tò kẹlukẹlu wá, ẹ wá ó wá dẹ kẹ ó dẹnu bòyí lẹ́kẹ̀. Ó lóun kìsì mi làwọn òun lẹ́nu rí ni àbẹ̀wò lòsì tó bá yín gan.
Ẹ jọ, ṣé mi lè sọ̀rọ̀?
Ẹ sẹ́bẹ̀yìn lẹ́nu yìí ká tọ̀.
According to the rule of law, màá kọ́kọ́ sọ̀rọ̀. Ọmọ rẹ̀ ń wò yẹn, Doyin ẹ ń pè o lọ́dọ̀ mi, Doyin Venza nítorí sọ Venza yàtọ̀ sí Lexus 300 àwọn kan lò.
Ẹ ẹ ẹ ẹ̀yin lẹ mọ̀.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ realize ọmọ rẹ̀ ń wò yẹn virgin ra èmi rè this flower rẹ̀ ọjọ́rùn má kọ́kọ́ wá sọ́dọ̀ mi.
Ẹ
Ẹ wò sára mi ṣe kí fóun wálé báyìí ní bẹ̀rẹ̀ pì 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 sára mi wálẹ̀ èmi rè this virgin rè this flower ra.
àwọn tàn yín ni. Ẹ gẹ́gẹ́ bẹnu sọ̀rọ̀ kẹ́ dìfájì kiri ẹ ó pátọ́pọ̀ fún yín ni.
Ó pátọ̀pọ̀ rèmi. Ẹ jọ àwọn ọlọ́kọ̀ọ́kọ́ pátọ̀pọ̀ rè nísẹ̀yìn ó pátọ̀ ní wọn jáde bó ṣe rí.
Ìsẹ́yìn ni. Ẹ lọ́dọ̀ àwọn ọwọ́ ní kọ́bẹ̀ lọ́wọ́ ẹ. Ẹ ọkọ̀ wà lẹ́dà ẹ kàn dá ẹ ṣiṣẹ́ ṣe ni.
Ẹ wẹ̀ jẹ̀ kára sọ́ọ̀tù tọ́ ẹ.
Bẹ́ẹ̀ sẹ́ni bẹ́ẹ̀ ṣe wà kálẹ̀ wọlé ẹ jáde ní ẹ mọ̀ pé ọ̀nà rẹ̀ free, kò sí fi àìwò ń bẹ̀, kò sí lásán bẹ́ẹ̀ ní kọlu ayé.
Irọ́ o, ìyẹn ṣẹlẹ̀ nítorí sọ̀fọ̀ kẹ́hìn tó ẹ̀ parí sọ̀fọ̀ wọn wọlé wọn jáde wọn lọ́wọ́ wọlé wọn jáde níbẹ̀ gangan. Èmi bọ̀ nítorí sọ̀fọ̀ kan níyẹn èmi bọ̀ kan ní níbẹ̀ mi bọ̀ jẹ́ ọ̀nà true mo dẹ́ ṣe kí ni mo ṣe rùn má ṣe àti sọ̀fọ̀ ọjọ́ ni má ṣe mo ti mú pọ́nkiri yàn mo ti mú dédé sọ̀lọ́ tó dédé náà ìfún mi làwọn lárẹ́ fún.
Sọ ẹ ń gbé torí pé ẹ mú pọ́nkiri ọ̀ lẹ́sìn wárùn bíi túnṣe pépà Ẹ tún la bí ìgbà tẹ́ ẹ látarodo.
Kí ṣe kí
Ayé yóò ní dàtẹ́ sórí sẹ́yìn. Ṣé ibi báyìí lèmi ń gbé o? Kọ̀ǹdọ́tọ̀ dẹ̀ ni mí. Ẹ kẹ́ mi dáadáa. Mò ń pèrò sínú mọ́tò. Wọ́n dẹ̀ ń sanwó, mo dẹ̀ ń gbowó, wọ́n dẹ̀ ń bọ́lẹ̀.
Ẹ jọ, ẹ máa mú ẹ ọṣẹ dán.
Ṣé mi? Mi ò kí wọn ṣe lẹ́yìn black soap.
Kí ni? Ayé rẹ ti pọ̀ jẹ́ odidi irun funfun yẹn lọ́tò.
Ṣé mi lẹ́ ń bá mo rò pé ẹ̀yà àwèrè tẹ̀sẹ̀ níbi kẹ́tù omi.
Àbò lórí burúkú ẹ à. Èmi lè jẹ́ náà wọ ìbọn tó ẹ mú ẹ. O bọ́ dédé family rẹ.
Mọ́tò náà tó ti fọ̀dà bá yẹ̀ jẹ́ yìí.
Eléyìí Eléyìí lè jẹ́ lọ́mọ ohun rẹ̀ à ń bọ̀ dẹ.
Ẹ pẹ̀lẹ́ o. À ń bọ̀ tà ni.
Ẹ má wọrí.
Gbogbo sí tìmọ́tò yìí náà ló ti já.
Ẹ ṣe ó náìsí o. Ẹ. Ṣé ẹ gbọ́ sound? Ṣé ẹ gbọ́ sound? Ní sí room low.
Ẹgbẹ́ ní sọ̀rọ̀ ká máa kọ́ sí ọjà ni.
But sister mi, ṣé mo pé lórí burúkú ni finger? Because tó bá yẹ pé finger settle wà ní ó fún wa lówó yìí ni, ṣé mo máa lọ gba bóyá bí like two three bedroom flats, a dẹ̀ máa ra mọ́tò kékeré kan máa fi máa ṣe big girl wa lọ. Àbí kí ni gbogbo rubbish yẹn sìn?
You no see me see all this wahala. Ẹ dùn yìí. Tẹ́mi bá mọ̀ pé olórí burúkú aláyébàjẹ́ ni bọ̀bọ̀ fíńgà yẹn ni. Ṣé o pé máa gbé díò yẹn fún ni? Ẹ́ lẹ́yìn tó gbá Mr. Ajayi tán, ó tún gbá èmi gan fúnra mi. Tí mo ti wò pé 50-50 la máa pín owó yẹn, kò síbi tí mi ò tí wọ lórí burúkú bọ̀bọ̀ yìí lọ. In fact, ìgbà tí máa fi délé ẹ̀, ó mọ̀ nǹkan tó sọ fún mi ni.
Lọ sọ.
Wọ́n ló ti lọ sílùú òyìnbó.
Ah! Kò dẹ̀ ní dáa fún finger. Ayé finger ò ní dá níbikíbi tó bá wà. Ṣé rí orúkọ ẹ̀ tó sọ ní finger yẹn? Ọlọ́run máa bá mi finger ilé ayé ẹ̀ báyìí. Ayé ò ní rójú tùmọ̀ lágbára Ọlọ́run. Tó lórí burúkú ni.
Ẹ àbórí gbogbo nonsense kẹ̀ ẹ́, ó dẹ̀ mọ̀ pé à ń jẹ owó ilé oṣù 2. Ẹ́ èmi ti wò pé tí deal yẹn bá ti succeed gẹ́gẹ́ bí agreement àárín mi àti finger, àpín owó yẹn 50-50. Torí ẹni mi ò ṣe sanwó ilé látọjọ́ ọjọ́ yìí náà, mo kò mi ò like máa jẹ owó ilé. Ah, what I'm gonna do is tá bá ti lọ sí ilé ńlá lálẹ́, ẹni iṣẹ́ tí bá rí ṣá, màá mú mi máa ṣàwójọ, máa fi sanwó ilé.
Sister mi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ní big deal kan lálẹ́ and big fish ni. Ó máa fetch wa ní a lot of money. A lè má ra mọ́tò, bó a máa gba ilé yẹn, a lè máa pay wọn off bíbẹ̀. Àmọ́ kò ní dá fún finger.
Ó tiẹ̀ dàpọ̀ ní deal ẹ̀ torí mo trust ẹ̀, bọ̀ ṣé kò ń ṣe deal àdúgbò?
Ẹ wo sister mi, mo ti tún ṣẹ́ pín, forget that thing. Mo ti tún ṣẹ́ pín. Àgbẹ̀tẹ̀ ti advice mi yẹn báyìí, mo ti tún ṣẹ́ pín, sister mi. Iṣẹ́ tí mò ń ṣe ń sìn yìí, iṣẹ́ two Ah ah, four in one away ni.
Àwé ni.
Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀.
Ìlàbúrò.
Ah ah, no.
Ah, but finger yẹn, ayé ò ní dá.
Kò dẹ̀ ní pension fún.
Òkú ẹ̀ ló máa gbé wá láti ìlú òyìnbó wá sí ibi tó ti máa bá mi, òkú ẹ̀ ló máa gbé wá bá mi bí.
Agbára Ọlọ́run.
Ah, in fact, I just tire o. Ah ah.
Yeah! Yeah! Ah!
Recession don hold customers. I no just abeg, una no start o, because una no get shame. Dem no train una, na im make una dey road. Abeg o, abeg, abeg. Every day na una go dey fight. Una no get shame. Una no get home train. Hey, my customer don come o.
Hey, see customer o.
Hey. Hey. Rádaràda. Abeg, mo hear word, which one be international customer?
Customer. Customer.
Customer, na me you carry last week.
Customer. I dey here now.
No, no.
No dey finish your carry.
Customer, look me now.
Hey! Hey!
Babe.
Hey! Hello, baby. How you doing, baby?
Hi.
Fine boy. How far now?
Would you like to spend the night with me?
Of course. That's my job. Akíní mo wà bí fún máa tẹ́ ẹ lọ́rùn, máa pẹ́pẹ́ gidi ní òtí mọ̀.
Come on in.
Ah, yes. Ah, aṣẹ́wó no be work o. Una no dey shame. Una go sleep. So what's happening?
Tell me, how much is it?
Just 50,000 naira péré wo wà láì máa ṣe.
50,000?
I'm telling you. Mo dùn gan o.
Chicken feet.
Ó jẹ́ lè rí o.
I'll pay you.
Ọlọ́run ò jẹ́ lè rí. I'm telling you.
I can't wait now.
Let's go
Yeah, man. Ó sọ pé mo jẹ́lé ìrí.
Abeg, make you keep short. You waka go inside. Wetin this one? Oga, no block my view jare. Wetin be that one?
Eh, come, come, abeg, make una come, make una come. Ashawo, come here.
Na three languages I dey speak. My toto dey speak three languages.
Abeg, small but mighty.
Oya, come buy, come buy, come Wetin dey do you? Willst du mich verarschen?
But nobody carry am for here.
Ich kann drei Sprachen sprechen.
Àti wá rogo báyìí.
If you be newcomer, go back. You go think say you wan dey do juju.
Go back. You want to marry me?
Yes, because I love you.
Ṣó ti gbàgbé ibi tó ti gbé mi ni?
Well, mi ò gbàgbé ibi tí mo ti gbé ẹ. I know you're surprised, but you don't need to be surprised. Nítorí kò tiẹ̀ sí nǹkan tó kàn mí pẹ̀lú ibi tí mo ti gbé ẹ. See, I am from the state. Gbogbo àwọn this kind of mentality doesn't even get into me. Okay, yes. Last when I picked you up the other time, my thought was just to have fun with you and that was it. But eventually, gbogbo bí mi àti ẹ ṣe ń ṣeré, bá ṣe get along, mi ò mọ̀ bá tí mo fọ́ fún ẹ. See, the truth is I love you. But o lè fi iṣẹ́ yìí lẹ̀ ni.
Kì í fi iṣẹ́ tí mò ń ṣe lẹ̀, iṣẹ́ tí mo fi ń bọ́ra mi, tí mo fi ń take care ara mi, tí mo fi ń take care àbúrò mi.
My dear, èmi tí mo ní kò fi iṣẹ́ sílẹ̀, I know why I said that. I can give you five times of what you're making there. Trust me, I am going to take good care of you. I'm in love. Please, just promise me you will.
I'll think about it.
Please, think about it fast. Rodada kia kia. Thank you. Thank you. Love.
Mission accomplished.
That's the word, man. Mission accomplished. Ṣé wọn tó ṣẹlẹ̀? Tí o bá ní kí o máa wo gbogbo ìranù táwọn girls ń ṣe àti gbogbo ìran tí òun rí wò bẹ́ẹ̀, I swear down, o ò ní fẹ́ kúrò bẹ́ẹ̀ mọ́. Ṣòrí girl tó wá bá jù náà girls mo ṣe mẹ́ẹ̀, òun ni last one yẹn, girl yẹn bad ó burú. E be like say na that same girl wey you dey talk about.
Well, if I am not mistaken, that is gonna be Doyin.
Yeah, orúkọ yẹn nìyẹn.
Doyin Machine.
Exactly. Girl yẹn bad.
Sórí ọ̀rẹ́ mi, irú àwọn ọmọ yẹn, àwọn làbá pè ní ọmọ àbí ìpàbẹ́. Àwọn ọmọ tó yẹ káwọn òbí wọn ti fi oyún wọn kọ́ ti fi ṣe menstruation. Well, ká dẹ̀ máa wo òbí ìkọ̀lẹ̀ ló máa bí yẹn o.
Oh, life tí wọ́n nìyẹn jàre. Life wọn nìyẹn. Kò sí nǹkan tó fẹ́ gbé mi lọ síbẹ̀ yẹn mọ́. Láíláí. Èmi ti sọ fún caretaker kó owó ilé tó ń san kó fún àwọn motherless home. Kí ni àwọn fẹ́ fi ṣe? But anything that will take me there, I've not seen anything.
Well, it's all right. It's all good. You're fine. I mean, you've actually gotten the sensations you want. I'm fine. I got everything I want there.
My sensation. One more. It's an understatement, man.
I mean, that's it, man.
So let's talk about business now.
It's all right.
How far with that contract?
Well,
Ìrora ẹ wá òwòrán oúnjẹ ṣàníyàn ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí ṣé lódìdí ni àbí àbọ̀ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Ẹ máa yọ ilẹ̀ tí yọ ká máa wòye.
Darling moi.
Baby.
You like it, right?
Ah, mo love it.
Good.
Like is not good enough. I love it. It's beautiful. I love it.
That's nice. I'm glad you like it.
I absolutely love it. Ó kàn jẹ́ pé, èmi nìkan ni mo máa wà ń bí.
I'm glad. Come on, Abba. See, mi ò ní pẹ́. Mo kàn need láti sáré padà, so that I can plan, put things in place. Má dẹ́ jẹ́ kéèyàn wá in charge business mi, and I'll come back here. Please, mi ò ní pẹ́. But remember, your promise.
Okay. Even though kò dùn mọ́ mi, no, but it's fine, I understand. Àti pé I know I promised and so help me God, I won't go back to it.
Thank you. Anything tó bá fẹ́, ìwọ ṣáà ti máa bí mi. I will do it.
Oh, I love you more, baby.
You know I love you.
Thank you.
Thank you.
Mwah. Mwah. Mwah.
Sori, ọ̀rọ̀ tá à ń bá bọ̀.
Ah, ATM. ATM.
Ọtún padà wá sẹ́ńpáyà ni.
Kí ni mo fẹ́ ṣe nu gọ́tà yín bí? Èmi ò wá bí mo kàn wá kẹ́rù mi tó kù bí ni.
Ah, ó dà bẹ́ẹ̀, ẹ bó wà ní ọkọ ńkọ́ o?
Ó wà, ó wà.
Àwọn ọmọ náà ńkọ́?
Èwo ni question orí ibú tó ń béèrè? Jọ́ torí Ọlọ́run, ìgbà tó máa kúrò bí sórí tó gbóyún kúrò ń bí. Ọ̀dẹ̀, finish question.
Ah, ẹ má bínú mi ṣe bí nígbà tá a rí kẹ́ pè wá pẹ́. Ok. Tí ò sí.
Bébì mi ló pè mí.
Ọlọ́run ṣàánú wa lọ́wọ́ ní.
Ṣá! Wọ́n ní kí n máa sọ̀rọ̀.
Ok.
Hello, baby. How you doing?
Àwọn èèyàn àwa náà wà ní.
Ah, mo wà lé. Òun náà wà ń bí ó mọ ó ti sọ fún mi pé ò fẹ́ rí ní Empire àtìgbà tó ti sọ bẹ́ẹ̀ ló ti wà lọ́dọ̀ mi. Àjíjọ wà ń lé ni. Are you serious? Oh my God! 300,000 naira. Ó ti transfer sínú account mi. Oh, baby, I love you. Mi ò tí ì rí, but màá check it later. Okay. All right, I'll talk to you later, my love. Okay, bye. Love you. Mwah.
Ọba ti sọ fún un pé.
Olórí burúkú yẹn ni. Mo ní kó bá sọ̀rọ̀ dẹ̀ sẹ́nu mọ́ yánmọ́yánmọ́.
Èmi.
Sọ̀wọ́ wèrè.
Ẹnu ẹja típà ni ó lè ṣe.
Pẹ̀lẹ́.
Lọ já lọ, já lọ.
Pẹ̀lẹ́, ṣe wà níjà kan lẹ́nu bíi 300 tí.
Kí ló ń jalè? ATM. Ẹ bá dára. Já lọ, já lọ.
Ọlọ àwọn ọmọ óbè Doyin, àgbà tí wọ́n gbóúnjẹ láyálẹ̀ tiẹ̀ tó gbé fọlọ́gbò jẹ báyìí, gbogbo kinní ọ̀nà náà ti látán tó ń wá pẹlẹbẹ bíi àtán tí mo ọsàn tó ń pẹlẹbẹ 300 tí fi ṣiṣẹ́ ọdún 2 rò pé mo lè rí 300 lẹ́nu iṣẹ́ kọ̀ǹdọ́tọ̀, èló là ń pa.
Àbúrò.
Sister mi.
Gbọ́ná. Ṣé lóòótọ́ lo serious pé òun lọ sí Empire lẹ́yìn?
Sister mi, mo ń lọ sí Empire lẹ́nu o.
Àjíjọ máa lọ ni o.
Ọ̀ọ̀, sister mi, why? Ṣé báyìí ṣèjọ́ dé níjẹta ni? Kí lẹ fẹ́ lọ ṣe l'Empire?
Why not? Ah ah, irú question wo ló tún béèrè yẹn? Ìwọ náà ṣàmọ̀ pé ibà wà dull, ó wà boring, èmi nìkan dẹ̀ ni. Ah, remember I told you pé Lọ́ba ní kò quit iṣẹ́ yìí.
Sister mi, ẹ wò, mo ti gbọ́, but you need to be very careful because ẹ mọ̀ tí bọ̀dá lọ́ba bá ń fi èèyàn ṣọ́ yín, àbí kí lẹ feel?
Kò lè pọ́, kò lè ṣe, kò tiẹ̀ ṣe pé kò lè pọ́, kò lè ṣe ni. Sórí bí ọmọkùnrin yẹn ṣe wà yẹn. Ah, Doyin, ó trust me dákú. Kò dẹ̀ lè ṣe irú ẹ̀. Àti pé tó bá tẹ̀ fẹ́ ṣe, ṣé o ò feel pé a ti ṣe látọjọ́jọ́ ìdẹ̀rẹ́ ni tí ó bá fi ṣọ́ wa máa ti fẹjọ́ sùn because ìgbà mélòó la fi ń gbé nílé.
Well, ẹ̀rí yẹn sọ anyway.
Àti iṣẹ́ alẹ́ yìí, àjọ òjíjọ máa ṣe ni o.
Níbo?
Nílé ńlá náà.
Ọ̀ọ̀, sister mi, kí ló dé? Ah, no, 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 mi ò support yín fún yẹn. Kí lẹ fẹ́ lọ ṣe nílé ńlá? Ah ah, kí lẹ tún fẹ́, kí lẹ tún need? Bọ̀dá ẹ̀ ti ṣe gbogbo everything tẹ fẹ́ fún yín. Ṣé owó ni? Wọ́n ṣe everything fún yín. Kí lẹ tún fẹ́ lọ ṣe nílé ńlá?
Tóyìn, ìgbà mi ò máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ò já. Ó yẹ kó mọ̀ mí náà. Ah, ó yẹ kó mọ̀ mí. Wọn ló ṣe gbogbo nǹkan fún mi, gbogbo nǹkan. Ṣé owó ni gbogbo ẹ̀ ni? Everything is not money now. Ó yẹ kó ti mọ̀ nǹkan tí mo need. What is money without TB? Eh? Mi ò gbádùn ara mi now, mi ò enjoy ara mi. Jọ, ṣé owó ni mo fẹ́ máa kìbọ̀ bí ni? Kò lè possible now. Eh? 3 months tí lọ́ba ti lọ ni tí ò tẹ̀ sí nǹkan tó wọnú tó jáde síbi, kò sí nǹkan tó ń gbẹnu sí nǹkan, kò sí nǹkan tó ń tẹ̀ nǹkan kan. Ah ah, kí ló dé tó fẹ́ pa mí ní ọmọdé ara mi? Ẹ nǹkan tó dẹ̀ yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ojoojúmọ́ at least ó kéré jù bíi mẹ́fà máa wọlé, ó wá di pé for 3 months kò sí show, kò sí nǹkan kan. Ah, mo sórí iṣẹ́ tèmi fẹ́ lọ ṣe lálẹ́ kì í ṣe pé bóyá ẹ nítorí owó o. Mo kàn need fine sweet guy tó ká tó
Ah, sister mi.
tó máa gbòmí jìgìjìgì, tó máa service mi dáadáa. Ó ti pẹ́ náà, I don't say.
Ah, sister mi.
Ah, ó ti rusty, kò easy now.
Ẹ lè change. Ẹ lè change.
Ọmọ fìyẹn lẹ́jà yín.
Kọ́ fi gbogbo ibẹ̀ kọ́ fi gbin owó fún yín, kíní yìí náà ṣáàṣì ni.
Ẹ wọ́n gbọ́dọ̀ fi eléyìí náà sí. Ah, lójoojúmọ́ ni.
Ó lọ́ aṣọ yín.
Ah ah, ṣé ibà ṣe ń rí sí ni?
Olórí ibú làwọn ni náà ti gba kọ́sọ́mà mọ́ wa lọ́wọ́.
Ah, una dey suffer ooo. Ah,
Àwọn olórí ibú yìí náà ti pa kọ́sọ́mà mọ́ wa lára.
ṣé ní ìnà nìkan nígbà tẹ́tẹ̀ sí gba ajá dúdú sáré yín, ó ti mú bad luck wá. Hey. Come on, shut up there, you be bad luck. Bad luck na you be. Since how many years you don dey do ashawo?
Olórí ibú àgbédè tó ń sọ.
You never comot for that level. I no dey your level again o. If you wan talk to me, talk to me with respect. Onírànù.
Ẹ máa wó lóṣù.
Na you bring bad luck come. Ah ah.
Abeg, no abuse my sister, you dey craze. Olórí ibú, má ṣe pé fẹ́ gbọ́n mi o. No swear for my sister o. Shut up. Olóṣì ni na go beat you comot now.
Come, I no be your class again o.
No abuse. Mo kú o. Mo gbé o. Swear for you. Sister mi, mo kú o. Sister mi. Sister mi.
Mo decide láti surprise her. I came in and mi ò gbé mọ́tò. I decided to take a cab. I'm almost at the house.
Oh, really? You're in town. Oh, what a pleasant surprise. Oh, so for me now. Eh? Oh, I'm so happy. Ah, mo ti miss ẹ gan.
Níbo ló wà?
Ah, èmi àti Doyin a sáré lọ sí church, a lọ fún night vigil. Ọkàn mi, mo pé mo gbọ́dọ̀ máa gbàdúrà fún ẹ now, you know. Oh, you're welcome, darling. I love you too. I will see you very soon, eh? Jesus! Ah, Pastor ti ń pe special prayer request. Jẹ́ kí bọ́ síta nítorí tiẹ̀ ṣùgbọ́n. Let me go to the altar for you. Ọkọ mi máa pè é padà later ṣùgbọ́n. I love you. See you very soon. Eh?
Oh, okay then. Okay. Yeah. Màá bá yín later. All right.
Oh.
Yeah, let's go.
Ọpẹ́ o. Ah, Jésù.
Ẹ̀rù bá mi, mo put life yín.
Ah. Jàmà lọ, jàmà lọ, jàmà lọ, jàmà lọ. Ó mọ̀ kó tá a máa ṣe ń sìn. A máa sáré lọ sí Empire. Ó dàbí pé mo ṣe láwọn àǹkárá kan tó wà ńbẹ̀.
Ẹ sì ní ó pọ̀.
Ẹ̀ so nǹkan tá a máa ṣe ni pé a máa sáré change sínú àwọn àǹkárá yẹn. Àti ẹ̀ máa lọ lé ṣó mọ̀ pé mo sọ fún pé ẹ night vigil la lọ. Ẹ ó yá, jàlọ, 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 jàlọ. Gbé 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 gbé. Ah.
Ẹ wo sister mi, kò lè work, kò lè work kémi fi ṣe aṣẹ́wó sílẹ̀.
Doyin.
Ah.
Sórí nǹkan ọ̀rọ̀ tí mò ń bẹ sọ is not just all about marriage. Ìwọ náà wo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. Ká ní lọ́ba rí mi ni. Ṣé o rò pé mo lè ever rí ọkùnrin mi tó máa love mi bí lọ́ba ṣe love mi? Tó máa care fún mi bí ọmọkùnrin ṣe ń care fún mi? Ṣé o mọ̀ pé ó risky ni? Eh? Okay, wait. Ká tiẹ̀ tó wá pa gbogbo yẹn tì. Ìwọ náà mọ̀ pé oríṣiríṣi diseases ló wà ń ta. What if you get infected?
Ẹ wo sister mi, mo máa lo condom. Yes, mo máa lò. Ẹ wò, ẹ̀yin lóhùn láti marry. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Ẹ jẹ́ kí n ẹ wò má ṣe nǹkan mi coded. Tẹ́ ọkọ yóò dẹ̀ ní mọ̀ sí.
Doyin, you know I love you.
I love you more.
You know you are all I have. Eh? Mi ò dẹ̀ lè ṣe ẹ́ lọ́nà. Kó bá lè dá fún ẹ náà ni mo máa bá bá káàkiri. You should know that I have your best interest at heart. Okay, fine. I know it's going to be hard for you, but you can do it. If for nothing, do it for the sake of the love tó wà láàrin mi àti ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run. Eh? You know what? Tó ẹ pé o fẹ́ padà sí school ni, which I insist, mo dey advice ẹ pé kò ṣe. Mo ready àti sponsor ẹ to any level. Mo ṣetán láti mú ẹ lọ sí any school tó bá fẹ́ lọ.
Ẹ wo sister mi, school mo ti gbọ́, máa lọ.
Oh, baby.
Hi, darling.
How you doing?
I'm good.
How was your day?
I'm fine, thank you.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Sure, okay.
Yeah, I'm trying.
Doyin, how you doing?
Yeah, I'm fine. Good afternoon.
Good. See there, I'm so tired. I need to relax.
I can see gbogbo ojú ẹ. Wọ́n ti lo baby mi yọ. Wow. So, how was work?
Màá ló ń sùn bá mi sọ. Irú ọ̀rọ̀ ṣìwọ́ nìyẹn. Ìyẹn ò tiẹ̀ lè work kí n fi ṣaṣẹ́wó sílẹ̀ for what? Jẹ́ tí mo nǹkan tí máa ṣe, ṣebí kí n ti lọ sí school ni. Why not? Máa lọ sí school now. Ẹni tó bá máa mọ̀ bá ṣe bí ọ̀pọ̀ ni. Tí bá lọ sí school, wọ́n máa ṣe gbogbo nǹkan mi coded. Ọ̀nà ẹ̀dọ̀ ẹgbẹ́ ọ̀nà ògbàbẹ̀. So, please. Nonsense.
Hello. Abeg, no concern me. Hey, why you dey call me now? Why you dey call me? You wan give me money? Eh, you wan give me money? Abeg, no call me. I no get money, abeg.
Hey, customer! Customer, customer!
Wetin happen? Abeg, come. How you dey now? Guy, na me you carry now yesterday.
I don forget.
Ẹ ṣe olówó lọ́wọ́ ni, ṣe olówó ni, kò ní kọ́bọ̀.
Oṣòfin ní ẹjọ́ owó eré o canvas ẹ̀.
Ó tún máa padà wá ní ìtajà máa lọ lóṣù. Àwọn náà
Oṣòfin, oṣòfin. Abeg, go, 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 go. Abeg, oga, go, make.
Aṣẹ́wó, you don sell.
Ó dàbọ̀ ọ̀rẹ́ mi.
Oṣòfin wèrè.
Olóṣì.
See, eh, you don't even get money.
Abeg, make you help me light am.
Abeg, no dey come make person customer come. Don't block me, abeg.
Mama, make I help you.
You don start. Who dey block me? Na all the time they
Let nobody block me. Make everybody see me well well, abeg.
You
You know say white na angel.
You don put charge for your white. Na so so na so so charge, charge, charge.
You no concern I get wetin I take dey get customer.
Bẹ́ẹ̀ di olórí burúkú kúrò, ta ló tiẹ̀ ní kí wá sẹ́gbẹ̀ẹ́, ta làwọn ilé ìkọ̀ọ̀kan.
Me, I no dey rush.
See this one, small ashawo.
Olórí ibu, olóṣì, olóṣì ọmọ Ibo, Inena.
Where all this customer na recession no hold
Kí ni bá pariwo gbogbo náà? Kí ni bá pariwo náà?
Abeg, abeg, no dey speak your own gbati gbati for here o.
Gbàtí kọ́ ni orí.
Olóṣì.
Aṣàwọ̀.
Na my name.
Abeg, abeg, make una keep quiet. You no let make person sell with all this package wey you carry up and down. Hey, àwọn wèrè ló TV báyìí, kí ló ṣẹlẹ̀ gbogbo?
Who dey talk?
Ṣé máa rọ́jà tà báyìí?
Una no start for here. Child abuse,
Una no start for here.
Child abuse. Let customer come. Wetin? See as dem be, all this one child abuse.
Una you don start jare. You don start. You don start.
Una get my
Na so you dey do for house, aṣẹ́wó.
No dey talk. You sure say mama know say you dey outside? Small aṣẹ́wó.
Big aṣẹ́wó. Ó ti fi owó, ti fi gbogbo owó tó ń gbà, ó ti fi ṣòwò.
Oko ẹ, èmi nìkan tí mo fi ń
Kí ló dé, kí ló dé, ìfẹ́ ló wà bẹ́ẹ̀.
Aṣẹ́wó no block me o, na me I beg. Aṣẹ́wó no block me o. Aṣẹ́wó no block me o.
Na only you get the shit.
Hey, hey.
Bàbá olóyè.
Yoruba winch. Bàbá all of them winch, winch.
Na my customer. You no know. You dey shout, you dey shout, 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 shout.
Oga.
Mi ò rí dáadáa.
You wan person flat, I get, you get.
Abeg, no dey shout, no dey shout.
Ní sùúrù. Ṣé kìí ṣe kí ni tí mo lè test ẹ̀?
All this small small ashawo just
Mò ń bọ̀ jẹ́ àwọn tó kù. Everybody go follow me, no worry.
You don forget me.
Eh?
You don forget me.
I no forget you now.
Na me you carry last week o, daddy.
Eh.
Daddy.
Na.
E still dey there.
Wallahi.
E dey there.
Wallahi talai. No be foam o. This one na foam they use.
Eh.
Baba.
Okay, I dey come, no worry.
Okay, Baba.
No worry.
Baba, come.
Hey, hey. This one na China o.
This one made in Abia State.
Abia.
Na foam. Feel am, feel am.
Eh?
Oga, feel am, feel am. Abeg, comot this thing. Ah, you see am say e soft. Abeg, comot am, comot am. Comot for road, John. Na only you get yansh. All this ashawo na wow. Na wa for you sef.
Eh, This one point.
Wetin you wan enter inside?
This one not
Wetin be your own? Wetin be your own? I no go advertise. Advertise.
This one no be phone.
Eh, phone?
Eh?
Me, I no dey buy phone.
Eh?
Original brand.
Eh? Na him you dey buy. The thing wey dey exterior na him dey interior.
Oga, this one na child abuse o.
This one, eh?
Feel am.
Make I feel am.
No worry, Baba.
Eh?
Baba, you no see me.
I don't see somebody wey I see.
Baba, me I be pepper dem snare. I go pepper you, feel am. Oga, na child abuse o, child abuse. Baba, get market.
Wetin come be this one wey you put here now?
Pepper snare. No, na just tie am.
Eh?
Pepper dem down.
Eh, pepper dem down.
I go pepper you, Baba. No worry.
Ah.
How much you wan pay?
Ah, how much you dey pay?
I go pay 200.
200. I give you 400.
Ah, Baba ti pa mí o.
Make we dey go.
Baba, make I follow you.
Nobody. Tomorrow, tomorrow, tomorrow.
I go do take away for you.
Eh?
No like you said that is
Hey, no kill me.
Abeg, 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 hey, abeg, Baba, Baba, make I follow now.
I don't
Na 400 yo. 400 you wan pay. Wan pay. Abeg, show na this I go go finish this night. You dey do jam. Ah, oya, everybody make dem go carry for free.
Iṣẹ́ kì í nìyó ẹ̀yin obìnrin. Iṣẹ́ tẹ́ ń mú ṣayé yìí kò sunwọ̀n láwùjọ. Ẹ̀yin obìnrin o, kẹfẹ́ sọ ṣe, kẹfẹ́ sọ ló gbà ó, kẹ́ rántí ọ̀la.
Níbo lọkùnrin yìí máa ń lọ láàrin òru? Àbó ti gbé àwọn obìnrin kan wá tó máa ń gbé wọn pamọ́ sínú ilé ni. Kó má jẹ́ wípé tèmi bá ti sùn, á wá máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ máa bá wọn lájọṣepọ̀. Because tó bá máa fi padà sórí bẹ́ẹ̀dì, á kò máa mí lókè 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 ni. Kí lọkùnrin yìí máa ń ṣe láàrin òru? Ó dáa, kò burú. Ọjọ́ náà dé kan lénìí. Lọ́jọ́ tí ọwọ́ pálábá ẹ̀ bá máa ségi.
Ìrora ẹ wá ẹ wá wòran, oúnjẹ ṣàníyàn ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí, ṣé lódìdí ni àbí àbọ̀ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Empire yóò kílẹ̀ tí yóò ká máa wòye bọ̀ o. Ó gálága dúró empire yóò. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má lè ṣe o, nítorí ilé lèrò nílé wa. Empire yóò, empire ilé empire nílé wa. Empire yóò, lórí chọ́chọ́chọ́ wọn máa pọ̀. Empire yóò, wọ́n fún wa láfún àwọn jọ. Empire yóò, ìjọ̀gbọ̀n ní ṣáṣá.
Ẹ kúlé o.
Empire yóò.
Bọ́lá.
Ooh. What's up, darling? Yeah, I am. Well, ṣòrí wọ́n ní wọ́n ṣì wà lórí investigation lọ́wọ́ pé by the time tó bá máa fi parí, then I'm on the next thing tá bá máa ṣe. But just calm down.
I can't calm down, baby. You understand? Àbí irú investigation ò ṣe orí olórí burúkú wo gan ló ń ṣe gan. Eh? For 2 weeks now, mi ò tí rí Doyin. And you're telling me to calm down. It's not that easy now, baby.
Bola, take it easy. Calm down. See, everything is gonna be fine.
Oh, God.
A máa rí, okay? Ṣòrí, ó possible kó jẹ́ pé ó tẹ̀lé àwọn ọ̀rẹ́ travel o, tí kò fẹ́ jẹ́ kó mọ̀. Èmi náà ṣe irú ẹ̀ rí fún mọ́mísí nígbà tí mo wà l'Amẹ́ríkà náà.
Ah, baby, no. You don't understand. Wo bí mi àti Doyin ṣe wà ní. She can never ever lie to me. Mo mọ̀ dáadáa. Eh, oh my God, I need to see her. Baby, I need to see her. She's all I have.
Bola, calm down. I know and I understand it, okay? Sure, calm down. A máa rí. Ah, okay, ibi tá a sọ pé a fẹ́ lọ ńkọ́?
Ìgbà wo? Ah, I don't know. I don't know about that. Mi tí mo bóyá máa lọ because mo ní láti kọ́kọ́ rí Doyin náà. I don't know what to do right now. I don't even know why this is happening to me.
Come on.
I don't know where my sister is. I don't know.
Calm down now. Come on. Wọ́n látọjọ́ tí Popsi àti Mumsy ti ń try láti rí ẹ, tó ti fẹ́ mú ẹ.
I don't know.
Now, wọ́n tún wá ní opportunity, wọ́n wà available àtúnrí wọn.
Baby, I don't know. I need to see my sister.
You will see your sister.
When?
Trust me.
When? Tell me when. When? Ah, God.
Come, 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 come.
No, don't calm down.
Ah, my dear.
My darling.
Báwo ni?
Kò bad. Ẹ ti ṣe tán?
Wo, ibi tí mò ń lọ yìí.
Okay.
Mi ò ní pẹ́ dé.
Okay.
Tí n bá dẹ̀ máa pẹ́, máa pè ẹ́ láti jẹ́ kó mọ̀. Mi ò tẹ̀ ní pẹ́.
Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ mọ tó máa ṣẹlẹ̀. Ẹ máa pẹ́ o, ẹ ní pẹ́. Ẹ ṣáà pè mí. Kẹ́ ẹ sọ fún mi wípé mo máa pẹ́ o tàbí mi ò ní wálé. Níjẹrin oúnjẹ mi waste. Ìjẹta the same thing. Ìjà àná di àná yẹn náà mo rí pé kàn manage kó má dàbí èpo tí ń di gbogbo ìgbà. Má lè lọ sùn láago 8.
Má bínú jọ, jọ, má bínú. Sórí, mo á promise ẹ yìí pé èní máa tètè wọlé. Màá dẹ̀ make sure yìí pé mo jẹ oúnjẹ yẹn dáadáa. Ṣé ti gbọ́?
All right, yeah.
That's my darling.
Okay. Ẹ wá pẹ́ and drive.
Níbo ni driver yẹn wà?
Ó ti dúró dè yín sálẹ̀.
Ṣé ó ti fa mọ́tò yẹn?
Láti gbà wo, ó ti ń dúró.
Ah.
Ara rẹ̀ ni.
That's my darling.
All right. Ẹ má worry.
Mi ò ní pẹ́ dé ṣùgbọ́n.
Sẹ̀mó tó dáa ni màá bá yín ṣe sílẹ̀.
Okay.
Ó dà o.
Gbogbo abiyamọ ayé iṣẹ́ ń bẹ lọ́wọ́ wa láti ṣe.
Díà má ṣe bó ṣe tó náà, má ṣe bó ṣe tó, má lọ jọjú Ọlọ́run fọlọ́ba bẹ́ẹ̀. Wọn ọmọ tó bí má fún ọmọ ilé má yẹ kẹ́rù èèyàn méjì tèèyàn gan ṣe kúrò ojú tó lọ́mọ fọlọ́ba bẹ́ẹ̀ jọ. Má ṣe jọ bẹ̀rẹ̀ kọ́ lé eléyìí díà jọ.
Àjàní, ṣé wọ́n ṣépè fún ẹ? Dúró, how many times mo máa sọ fún ẹ? Do I have to repeat myself again and again and again that pé mi ò fẹ́ mọ́, mo máa fi ẹ́ sílẹ̀? Ó mọ yọdún tí mo ti kọ́ ẹ́ lẹ̀ nínú ọkàn mi ni. Mo ní kó fi mí sílẹ̀ kó jẹ́ lọ ṣègbésí ayé mi. Ó dẹ̀ sọ fún mi pé kí má lọ, kí má lọ, kí má lọ. Ṣé ò ya wèrè?
Wọ́n ní ká yà wá school ni, bọ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, sùúrù lérè, sùúrù lérè, owó tán ọmọ tó fi lẹ̀ náà.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé orí ẹ̀ ti gbálẹ̀ ni. Bí ayé ẹ̀ tó bá fi kú má ti sọ fún mi pé sùúrù lérè mọ̀. Wọ́n bí táwọn ọmọ dàgbà dé. Ṣé tí sùúrù bá dẹ̀ bí òní sùúrù tó ọmọ tó rí wọn ni? Wọ́n jẹ́ tí mo ti bẹ́ẹ̀ fi rọ̀bọ̀ láti ìgbà tá ti wà ní sisi lórí pé máa da fún ọ, máa da fún ọ, máa da fún ọ, mo rò pé bóyá ti má rí ẹ̀ tán, bóyá yóò bóyá ìyípadà kọ́kọ́ máa dé. Àjàní kọ̀rọ̀ ká yí ẹ̀dá ṣe ló burú sí i. Ẹ̀wọ̀n òbí tó jọ rí àwọn ọmọ wa dé, owó tó sọ fẹ́ mi pé sùúrù lérè kò ní dá fún ẹ pẹ̀lú sùúrù tó sọ pé lórí.
Ẹ tí ẹ wo tán ọmọdé yìí, ta ló máa ṣe ìyá fún wọn? Má jẹ́ kí
Gbẹ́nu òṣìṣẹ́ ọjà rẹ̀, ìyá ìyàwó ni wọ́n máa ṣe. Ọlọ́run ló wọ ọmọ wèrè. Ṣé wọn tó wọra wọn ni? Àwọn tí ìyá àti bàbá wọn ti jáde láyé, wọ́n wọra wọn, wọ́n lùkà tara wọn. Iṣẹ́ iye mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́ ọmọ ọjọ́ wo ni nígbà tí bàbá tèmi náà jáde láyé? Ṣé òyà wèrè? Kí ló ń ṣe wọn ní tọ́jú ara? Ṣé àwọn ilé wa jòròbó? Ọlọ́run ló wọ ọmọ wèrè.
Ẹ díẹ̀ díẹ̀ díẹ̀, nísùúrù nísùúrù nísùúrù, ibi tó sọ̀rọ̀ lọ bá sọ̀rọ̀ débẹ̀ o. Ọlọ́run ní jẹ́ kí wọn kọ́ kú ni wa o. Ọlọ́run ní jẹ́ òkú òdìá, wàá sì yá ọmọ ẹ pẹ́. Ọlọ́run ní jẹ́ òkú.
Ìwọ try láti stop mi. Má kú olónà. Ẹ wo tó bá yẹ yín tí yín, ẹ tọ́jú ara yín, ẹ má rò kóròbó ní yín, kẹ má rò pé bóyá kinní kan, ẹ jẹ́ tọ́jú ara yín. Kálá ló bá yín tẹ̀ ń ṣe mọ́ mi.
Díẹ̀ ó máa ń lọ, ó máa ń kó wájú mi.
Bẹ́ẹ̀ ni ọjọ́ ní burúkú sọ̀rọ̀ mi ò ṣe ní lọ.
Ó ṣe gan o, ó ṣe. Kí ló ń pa yín lẹ́kún? Ẹ fi ọkàn yín balẹ̀, ẹ má wọrí, máa mọ bí ṣe máa ṣe ra mi. Ẹrù èèyàn méjì ti di tèèyàn kan nìyẹn. Ṣẹ gbọ́? Ẹ wọnú ilé kẹ́ lọ jẹ àmàlà tó wà nílé yẹn. Ṣẹ gbọ́? Ẹ lọ jẹ àmàlà tó wà nílé, ẹ lọ jẹ.
Mummy, àní lè padà lálẹ́ yìí o.
Kí ló tẹ̀ nílé padà lálẹ́?
Mummy, láti Kwara láti wá náà, àná gé nílẹ̀ ti ṣú.
So ọ̀rẹ́ mi tó fún yín ládírẹ́sì bíbáyìí, ṣé kò sọ fún yín pé ilé ọkọ ni mo wà?
Mummy, wọ́n sọ fún wa bọ̀ àwa láti wá disturb ẹ̀yin àtọkọ yín. Tẹ́ bá mọ̀ pé kò confidence fún yín, ẹ gba apartment wa fún ọ̀yà. Ìyà tí ìyàwó daddy fi ń jẹ wá ti pọ̀ jù.
Mummy, ẹ imagine báyìí dàgbà tó kíyàwó daddy máa nà wá kán máa ṣe wá bí ọmọ ọ̀dọ̀ kó dáná, ẹ jẹ́ ká máa bá yín gbé, máa padà sílé yẹn.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ní tíyàwó jẹ? Ẹ mọ̀ pé kò lè jọrọ̀ ni. Ẹ lè farada kẹ farada mọ̀ nǹkan tẹ̀mí farada ní kékeré. Ṣé bí lè bàbá yín lẹ wà?
Àwọn òfara fẹ́ kúrò nílé yẹn, ilé yẹn ìyà ń jẹ wá gan-an. Bíbá la máa gbé, bíbá la máa gbé àlọ́. Mummy, bíbá la máa
Mummy.
Ìṣògùn owó.
Ó ti fọmọ mi ṣoògùn owó. Nígbà tó tẹ̀yẹ pé condition tó fún mi ní pé kí n kó wọn.
Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, nítorí ilé ẹlẹ́rọ nílé wa, Empire yóò. Àní ilé ẹlẹ́rọ nílé wa, Empire yóò. Torí chọ́chọ́chọ́ wọn máa pọ̀, Empire yóò. Wọ́n fúnra wọn lá fúnra wọn jẹ o, Empire yóò. Ìjọ̀gbọ̀n ní ṣáṣá, Empire yóò. Ìrora ẹ wá ẹ wá wòran, oúnjẹ ṣàní ojú. Ah, báwo lẹ ṣe fẹ́ sí, ṣé lódìdí ni àbí àbọ̀ o? Lóríṣiríṣi ló ń bẹ nílé wọn. Ah, Empire yóò ilẹ̀ tí yóò ká máa wòye bọ̀ ó galaga jù ó, Empire yóò. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ o, kò lè ṣe kó má jọ bẹ́ẹ̀ o, nítorí ilé ẹlẹ́rọ nílé wa, Empire yóò. Empire ilé ẹlẹ́rọ nílé wa, Empire yóò. Torí chọ́chọ́chọ́ wọn máa pọ̀, Empire yóò. Wọ́n fúnra wọn lá fúnra wọn jẹ o, Empire yóò. Ìjọ̀gbọ̀n ní ṣáṣá, Empire.